Ṣé ẹ rí, mo ti kúkú gbé wa ti wà lórí ìlàbá kú ṣe ń sọ̀rọ̀ yìí.
A ti wà lórí ìlà báyìí.
A ti wà báyìí. So kí ẹlẹ́kùn sun, ẹ tí ó bá sunkún ká mọ̀ pẹ̀kún.
Ẹ̀já wà.
Ó yà aláàjì rẹ̀ ṣàdúrà.
Ṣe rí,
Àdúrà tó fi máa ń bẹ̀rẹ̀ ètò ní ó yà ẹ ṣe.
Torí mo ti fi ọpọlọ, mo ti fi ń ráàgì pé ta ló ń ṣọjọ́ òbí lè ní.
Mo sọ fún pé
Ta ni ó fẹ́ torí nínú lọ jẹ́ mọ̀ pé irú ní tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé tọ́fìlì ń sọ pé a máa sunkún ayọ̀.
Sọ́jọ́ bí wà
Ó yẹ pé ọkọ ti gbé wa, ó tó ti gbé wa lọ lọ́ọ̀dù.
Irọ́, irọ́.
Jẹ́ pé
Irọ́, òótọ́ ni àwọn ẹkún ayọ̀ tẹ́ ẹ máa sun tẹ́lẹ̀, orí ìgbà àsìkò tí ẹ bá fẹ́ fóúnjẹ gbé yín lọ.
Mo ti Tá a mọ̀.
Ilẹ̀ máa sunkún ayọ̀. Ṣé ẹ̀pọ̀ náà ọ̀nà fún tí yín máa ń sì lẹ́jẹ̀ oúnjẹ.
Àìsè ti fún lọ́rọ̀ aláàjì.
Ìfúnlọ̀rọ̀ ní yóò ká mọ̀ pàrọ̀ níwájú tọ́lọ́ níwájú náà àtẹ̀yàn ká mọ̀ pàrọ̀.
Aláàjì, bó lẹ́sẹ̀ fún mi lámàlà àti ewédú tí ò sí irú ń bẹ̀.
Tẹ́rẹ̀ ẹ wà kó àrọ́tán ẹ aláyé ẹjọ́ àìmọ̀ aláyé ẹjọ́ àìmọ̀ ìlẹ̀ fẹ́ fún mi lámọ̀lá o, ọ̀nà fún mi ó tẹ́ ẹni kan rò ó fẹlẹ́ kò sí gbọ́.
Ẹ wá ní wọ́n sọ̀rọ̀. Tá a bá ṣòro yín, ẹ ṣe láṣẹ pé- Ó ti rìn,
Ní kókó.
Bí wọ́n bá fún mi lẹ́ran náà, ògúnfe mo fẹ́ ìfẹ́ràn màálù.
Wọ́n tó wá fẹ́ tó yí.
Ìfẹ́ ètò yìí.
Ṣe rí, ọ̀rọ̀ kan bẹ tí mo fẹ́ sọ fún yín. Tí bá wá sọ̀rọ̀ yẹn fún yín, ẹ má ti ń gbọ́ kẹ́ ẹ pariwo, yóò fẹ́ pa yín láriwo, ṣùgbọ́n mi ní fẹ́ kẹ́ ẹ pariwo. Ẹ rí i pé mi gan ti sọ pé ọ̀rọ̀ tó máa fẹ́ pa yín láriwo ni, ṣùgbọ́n mi ní fẹ́ kẹ́ ẹ pariwo.
Ká má pariwo. Yorùbá sì máa sọ pé inú ni
Nínú ẹnu kì í dùn kì í ga pamọ́ra.
Èyí tí ẹ wá tí ìmọ̀ bóyá nù yín máa dùn ni o àbí ò ní dùn.
Ó dà, ọ̀rọ̀ yín ti yé mi.
Ọ̀rọ̀ yẹn lè dùn yín.
Ẹ fẹ́ fi ṣe tíṣu ẹni bá ta.
Etú ẹ̀yìn àti ẹ̀ tó gbé su.
Kẹ́ ẹ kì í tún ṣe ṣu.
Etí mo kàn rí ni pé ṣé ẹ pé tí n bá sọ, ó depend lórí bó bá ṣe bá yín.
Ta ló wá ń ṣe bẹ́ẹ̀ de o?
Ó lè rí èmi ti wù. Àbí ọkọ ta ló bímọ báyìí?
Ọ̀dà, Ẹ jẹ́ ń já yín sí ọ̀dà ọ̀dà, ẹ jẹ́ ń sọ fún yín pé
Àbí
Báwo ṣáà lè ṣe bẹ́ẹ̀ de lẹ́ẹ̀mejì?
ń bọ̀, ayé bọ̀bọ̀ ti fẹ́ gẹ̀ẹ́tẹ̀, mo ti fẹ́ put yín sójú ọ̀nà bẹ́ẹ̀dẹ̀ tòní. Ntí ẹ mọ ẹ jẹ́ ń sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀, Aláàjì.
Bẹ́ẹ̀dẹ̀ tèní, ntẹ́ ẹ̀ gbórí lẹ́nu mi, tàbí kí n sọ pé ntẹ́ ẹ̀ lé ẹ́fà retí lẹ́nu mi.
Àgbọ̀ lónìí.
Ẹ kódà kò ní pẹ́, láàrin ìṣẹ́jú kan sísìn ayé gbẹ̀ngbẹ̀.
Ọ̀hún.
Anakunmọ́.
Mo fẹ́ sọ fún yín lẹ́ni pé ẹ̀yin ti wà lójú ọ̀nà nígbà tẹ́ ẹ sọ pé ta ló wá ń sọjọ́ òbí o.
Èmi tí wàá ń sọnù báyìí.
Mo ti fà yín sójú ọ̀nà pé ọ̀rọ̀ ọjọ́ òbí náà mo fẹ́ sọ.
Nígbà tó sọ pé
Àmọ́ wọn àfọwọ́ ọjọ́ òbí wọn ẹjọ́ ẹ̀kẹ́ ẹ má máa rò pé báyà fẹ́ gbé lọ yítírì ẹ̀ lọ yítírì kankan lé ní.
Tábà
Ṣùgbọ́n
Ẹni àti wá nípa tún máa sunkún.
Ẹ wọ́n máa sunkún.
Ṣe ẹ̀yin sunkún ọ̀fẹ́ ni.
Sunkún ọ̀fẹ́.
Ìyá
Tọ́lọ́jọ́ ìdílé.
Ẹnu ẹnu ẹ ní sùúrù, gbogbo ìgbà tá a bá ti sunkún ayọ̀, á jẹ́ pé bóyá.
Àwọn náà ìdédé sùn.
Àwọn náà ìdédé sun.
Ẹ ẹ máa sọ pé wọ́n ti fi ránṣẹ́ o. Ẹ kú àyẹ̀wò àgbọ̀n wa.
Ẹ wá wá gbọ́ wa.
Ọjọ́ bíi tèmi, ẹ jẹ́ yítírì.
Wọ́n fẹ́ lọ gbé àjogún fi.
Ṣùgbọ́n èyí tí mo lẹ́ẹ̀ gbọ́ rí lẹ́nu mi tí mo lẹ́ máa gbọ́ lé ní ni pé ẹnìkan tó ju lọ́lí màmá lọ lórí rédíò yìí, òun ló sọjọ́ bí lónìí.
Aláàjì ti gbé wa gógó.
Kò sí gbogbo mi ọ̀rọ̀ gbogbo kan o.
Ẹ tó jù lọ.
Ṣé rí, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ mi dáadáa.
Ẹ tó jù lọ lè
Ẹ jẹ́ kí n tó sọ fún ìgbà ẹlẹ́ẹ̀kejì.
Ẹ jẹ́ èmi ò tí ì gbọ́ dáadáa.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ mi.
Bẹ́ẹ̀ di Ọlọ́run.
Ẹ máa gbọ́, Ọlọ́run yìí ṣe bẹ́ẹ̀ dè.
Bẹ́ẹ̀ ni Jésù la máa ń ṣe ní Christmas.
Ní December.
Ṣé ẹ mọ̀ pé Ẹ máa gbọ́, ṣé ẹ mọ̀ pé a sọ pé àwa ò tí ì sọ pé lọ́lí màmá ju gbogbo àwọn ìyá wa yòókù lọ, ṣe pé tá à ń sọ kọ́ yẹn?
Wọ́n dẹ̀ ti pa ní. Easter.
Àwọn ìyá ẹgbẹ́.
And ẹgbẹ́ ẹ tó bá ti jẹ́ ìyá ẹgbẹ́, àwọn ìyá wa tó ṣẹ́kù wọ́n gbà fún wọn wípé ìyá ẹgbẹ́ ni wọ́n.
Ìpè ìyá ẹgbẹ́ ni wọ́n. Ẹ tó bá jù lọ lè máa lọ lórí ètò Ọlọ́run ní.
In fact, ẹ wọ àwọn ìyá wa, wọ́n mọ̀ pé wọ́n lè fọmọ ọdún 10 kan fi jẹ ìyá ẹgbẹ́. Àwọn ìyá máa wá gbà fún pé position tí wọ́n fẹ́ nìyẹn sí, àgbà ni, ìyá wa ni lórí rédíò. Kò ń ṣe pé bóyá nìyẹn ju gbogbo wọn lọ, kò ń ṣe pé bóyá nìyẹn ju wọn lọ lọ́jọ́ orí, àbí pé bóyá olówó ju wọn lọ, ṣùgbọ́n position lọ́lí màmá lórí rédíò yìí ni pé àwọn la fi ṣe ìyá ẹgbẹ́, níta fi jẹ́ ìyá for everybody náà nìyẹn. Ẹnìkan wá ń bẹ tó ju lọ́lí màmá lọ fà fà Onítọ̀ lórí rédíò yìí, onítọ̀ ní sọjọ́ bí lónìí.
Lórí rédíò.
Ṣé ẹgbẹ́ ìsọ̀rọ̀ ẹ̀fín lánàá?
Aláàjì.
Ibi tó lè dé, ibi ó lè dé.
Ẹkún ayọ̀ lẹ́ni.
Ń bọ̀, ẹ̀kún ayọ̀kọ́.
Ẹ̀rín ayọ̀ gbọ̀ngàn
Aláàjì, ẹ mọ̀ bá gbogbo pé kò sí three.
Fìlà.
Ẹ bá sọ pé nìkan tún ju ẹ tún wájú lọ́mọ wa.
Irọ́ kẹ́ wọ́n rò pé bóyá tó wọ́n ẹ̀ mọ́tò ti rò, wọ́n ti rò pé bóyá tó bribe mi.
Ayé, ẹni sùúrù.
Ayé gbẹ̀ngbẹ̀.
Tọ́ba lè mi rò bí ajọ́ ro ni.
Ayé ooo.
Ṣé ẹ mọ̀ pé njẹ́ òní fìlà la fi ṣe competition? Mo fẹ́ dín gọ́bù fún tóun.
Eléyìí ẹ̀yin ẹ̀dá mú pílánì tí yín.
Ẹni tí ì sọ fún yín, mo fẹ́ kó bá yín lójijì ni.
Kò sí wàhálà.
Ẹnìkan ẹ jẹ́ ń dín gọ́bù fún tóun.
Èmi ò wá tí ì gbà.
Agbára mi sábà ń bá yín lẹ́rù.
Kò ṣe ní bàlẹ́rù.
Alájì.
Ṣe rí?
Àyìn tí gbà.
Èmi ò tí ì gbà.
Èmi ò gbà.
Ṣé ẹ mọ̀ pé gbà lórí màmá ṣe bẹ́ẹ̀ dé?
Mi ìmọ̀ bóyá ayé gbà o.
Èmi ò gbà ní ìwọ nígbà tó bá gbà.
Àwọn bàtẹ ti gbà yẹn, tèmi ò ti gbà, sàbí ò gbà nìyẹn.
Sàbí ò gbà nìyẹn.
Ẹnìkan bẹ.
Tí ò gbé wa lọ Italy.
Òun tí ò tiẹ̀ gbé lọ Italy.
Ṣé àwa tiẹ̀ yàtọ̀?
Ó tàn.
Ọ́fíìsì wa yàtọ̀. Alájì gbà, àwa sàbí, àwa ò gbà.
Èmi gbà pé òun tọ̀hún ó ju lọ́lé màmá lọ fáà fáà, kò tún jù wọn lọ lásán o.
Alájì, wọ́n ní pé Alágbẹ̀dẹ alágbẹ̀dẹ lójú kan.
Ń bọ̀. Ẹ máa gbọ́, ẹ pé Ẹ máa gbọ́, tí mo fi dé gọ́bù fún tọ̀hún, mo gbé fún.
Alájì.
Bí mo ṣe ń wò yín.
Ẹ torí pé sẹ́rí ọ̀dọ̀ yín.
Ẹ ń jọ Ẹ ti ń jọ nǹkan mi lójú mi.
Ọ̀dọ̀ yín yàtọ̀ sẹ́rí bì, àwa ò gbà.
Ẹ tí gbà pé ẹnìkan ju lọ́lé màmá lọ.
Ẹ mọ ohun tó ṣẹlẹ̀.
Àwọn olóyè rẹpẹtẹ.
Kódà kò yẹ wọ́n tó di kó yẹ wọ́n tó kódà Ẹ wò mí kó kọ wọn.
Lórúkọ púpọ̀.
Queen Lolly Mama.
Eléyìí sọ̀rọ̀.
Lolicious mama.
Ẹ excellency.
Ṣé gọ́bù ìfìtì mi?
Pretty lọlí mọ̀mọ́.
Ó fi tì í, ṣùgbọ́n lọ́dọ̀ tiwa Lọ́lí Mama sí ni àwọn lólórí gbogbo wa lórí.
Ó lè fi
Èyí ni mo fẹ́ sọ fún yín pé ẹni tó ju lọ́lí màmá lọ fàáfàá, kò tó ṣe jíjù lọ lásán o. Wọ́n ju lọ́lí màmá lọ fàáfàá ní kódà.
Aláàjì, bẹ́ẹ̀ ìbálẹ̀ jà fún Lọ́lí Mama, àwọn à ń jà fún ẹ pé èso tán.
Eléyìí tiẹ̀ sọ̀rọ̀ ọjà.
Àwọn ògbà ní, àwọn ògbà ní, Aláàjì.
Alájì, mi ò gbà.
Ẹni tó ń sọjọ́ òbí lẹ́ni.
Alájì, torí alájì ẹ ti gba bribe ni.
Aláàjì, Aláàjì, alẹ́ ní wa ẹ sì gba bọ́ọ̀bù lẹ́yìn wa pé Aláàjì, lẹ́yìn wa ẹnìkan sì bọ́ọ̀bù yín pé ẹnìkan sì jùlọ lé màmá lọ.
Ẹ jẹ́ ń sí gọ́bù náà. Ẹ wo.
Àwọn akúnlẹ̀ ká gba bíráàbù lọ, ẹ̀kẹ́ sọ pé kúrẹ́tà gba bíráàbù, Aláàjì.
Ọ̀rọ̀ bribe tiẹ̀ kọ́.
Ìyẹn ẹgbẹ́ wa.
Ẹ má jẹ́ mú, ẹ má jẹ́ sọ pé kí ẹ̀gbọ́n àdúgbò.
Àwọn náà ti ń gbọ́.
Ẹ̀gbọ́n àdúgbò ṣe kinní yẹn fún yín o.
Kódà bó wù yín kẹ́ ẹ lọ pa àwọn MC Olúọmọ kẹ́ ní kẹ́kọ́ tọ́gì jáde.
Alájì.
Ọkùnrin lẹ́ńkẹ́ sí.
Tí bá ní kí ẹ̀gbọ́n àdúgbò.
Ṣé ẹ rí èní?
Máa fẹjọ́ yín sẹ̀gbọ́n àdúgbò.
Èní ẹ jẹ́ ń dógọ́bùdè fún ẹ tó sọjọ́ bí fún ẹ tó sọjọ́ bí.
Ẹ tún
Àbùbá ṣe ń celebrate ìyẹn ẹgbẹ́ wa.
Ṣé ẹ rí?
Ẹ wà lẹ́nìkan tó jọ àjù ẹgbẹ́ wa lọ
Yóò tún ní pé wa lọ Italy.
Ṣé ẹ rí lẹ́nìí mo mọ̀ wípé ẹnìkan bẹ, onítọ̀hún dẹ̀ jù lọ́lí màmá lọ gán.
Àfọlọ́.
Kì í sọ Ọlọ́run, Ọlọ́run jọ Ọlọ́run ìsara wa.
Ara wa lọ́lọ́run àfọlọ́.
Ẹ̀ pọ̀ Ọlọ́run ti ju àmọ̀pọ̀ Ọlọ́run ló ju everybody lọ.
Ẹ àgbà fún yẹn.
Ṣùgbọ́n ẹni tó ń sọjọ́ òbí lónìí, ẹni 29th of July.
Ìyá tí mo tún lè rò bìyàn tún ju for now. For now.
Ìyáwó lẹ ìyáwó lẹ fẹ́ sọ.
Irọ́, mo ń wo ẹ ti ní ká má fi èjì tó.
Irọ́, àfi èjì tó, àfọwọ́ tó.
Gbogbo ẹ ìyá alájì ti ń pò mí Gbogbo ibi tẹ́ fẹ́ ronú sí.
Gbogbo ibi tẹ́ fẹ́ ronú sí.
Ọmọ Jésù ẹ ìyá mi, ìyá dáadáa.
Ẹ mọ̀ wọ́n lè fẹ́ rò sí great grandma pé.
Great grandma UK, great grandma UK.
Mo ibẹ̀ ni mo fẹ́ rò sí pé ìyá ti celebrate birthday lọ́jọ́
Mo ti ní àfi èjì tó àdèfowó tó.
Kì í ṣe mọ́jọ́ bàjẹ́ àgbọ̀rọ̀.
Má yẹ kí jẹ́ má jò bàjẹ́ ọmọ Jésù.
Kì í ṣe ìyá àdínì.
Ìyá àdínì kọ́.
Àwọn tí ń ẹ ti fẹ́ mọ fi èjì tó.
Èjì rí ó yẹ ẹ ti Alájì, Alájì, for now.
Ó dà, Ọlọ́run nìkan. Ẹ̀jẹ̀ mi ti Ẹ̀jẹ̀ mi ti
Ọlọ́run nìkan.
Ọlọ́run nìkan ni.
Ọlọ́run nìkan ni.
Ọ̀dà ẹja délé iṣẹ́ ẹ ti ìjà kó délé iṣẹ́ OEA.
Mi ò gbà. Ah, èèyàn kan ju màámi lọ.
Ẹja délé iṣẹ́ OEA.
Aláàjì gba bíráàbù lẹ́yìn wa.
Èyí tí ẹ̀gbá bá
Ẹ wá alẹ́ nìkan ju màá lọ.
Àbílẹ̀ òye gangan.
Àwọn iye ni.
Òye kí ni?
Àbílẹ̀ òye.
Precious Lord mama.
Kódà ẹ wò mí, ẹ bá lọ ẹnu mọ́ máikrófóònù kẹ́ ẹ fi pè wọ́n. Ẹnìkan bẹ tó ju lọ́lí màmá lọ, onítọ̀hún ló ń ṣe ọjọ́ bí ẹ rí pé mo dé gọ́bù fún tọ̀hún.
Aláàjì, ó dàgbé ẹ fẹ́ fọ̀rọ̀.
Wọ́n rò pé fẹ́ lú àwọn lẹ́nu gbọ́rọ̀.
Pé ta ló lè jùlọ ní màmá lọ.
Ẹjẹ́ adélé iṣẹ́ OEA, à ń padà bọ̀, à ń padà bọ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn ilé.
Ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó ní lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 81.
Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó ní lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 648. Ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó iléeṣẹ́ OEA àti máa sọ fún yín tẹ́lẹ̀ pé ọ̀gá ni wọ́n o, tó bá ti jẹ́ nípa gbogbo àwọn nǹkan tó jẹ́ oògùn ìbílẹ̀ yẹn. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ibi tí a parí ọ̀rọ̀ sí.
Ẹ ti ń dẹ́rù bà mí.
Ẹ jẹ́ ń dé gọ́bù fún tòun.
Lẹ́tún ti dé báyìí.
Alhaji.
Mo tún mú gọ́bù yẹn padà.
Èmi tún sọ.
Ṣé ẹ mọ̀ pé gọ́bù ẹ rí i pé ẹ̀kan
Dẹ́rù bà wá.
Ilé ìṣàjẹ́
ẹ sábà pé ayé gbẹ̀ngbẹ̀, ṣé mo máa dé gọ́bù jáde?
Àwa kọ́, Ọlọ́run ni.
Àní ẹ̀dùn, ṣé mo máa dé gọ́bù jáde?
Ẹ̀yin ẹ̀ yìí dé.
Ṣé ẹ pé mi ò ń dé?
Ẹ wá dàbí Shina Peters.
Ah, ah. Ara kan gúdù ni.
Alhaji ti ń dẹ́rù bà wá.
Ẹ tó ń ṣe bẹ́ẹ̀ dè lénìí, òun tó ń ju lọ́lí màmá lọ, gbogbo nǹkan ló dẹ̀ fi ju lọ́lí màmá lọ pátápátá. Bí lọ́lí màmá ṣe tóbi tó lórí rédíò yìí, ọkùnrin lẹ́ ń ké sí.
Alhaji. Iye tẹ́ ẹ gbà ó tó pin, ẹ̀jẹ̀ àpín kárakára náà kábàkábà ẹ fẹnu sí.
Èsì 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 gbowó.
Alhaji sì àgírí pé ẹnìkan bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, àwọn kẹtù àlọ́ rédíò tó.
Ẹ ṣáà mọ bí lọ́lí màmá, ẹ mọ bí wọ́n ṣe important tiwa tó. DJ Babjé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ bí, ẹ máa gbọ́, ẹ mọ bí lọ́lí màmá ṣe important tiwa tó.
Ẹ ti ń convince àwọn listeners pé ẹnìkan tó ju lọ́lí màmá lọ.
Ẹ tí a tún wá ń sọ yìí, ó ń tó wá Ó ń tàn ju lọ́lí màmá lọ, kò ń ṣe lásán o, fáfáà. Ayé gbẹ̀ngbẹ̀, ẹ jẹ́ kí Ṣàtà Jesus wọlé.
Kẹ́ tó wá sọ.
Kí n tó sọ.
Orí àwọn àlẹ́ sọ́fà wà.
Ẹ jẹ́ Ṣàtà Jesus wọlé.
Kò sí wàhálà.
Tèmi yé mi, mo ń bá nǹkan kan bọ̀ lórí ọ̀rọ̀ ẹ tó ju lọ́lí màmá lọ yẹn ni o.
Lẹ́sẹ̀ ló sọ́fà wà.
Ẹ rántí pa sọ̀rọ̀ áńgẹ́lì kan tó ń gbọ́ yín tó dẹ̀ ń ronú pé òun fẹ́ ṣe yín lóore.
Áńgẹ́lì tó ń pín
ojú rẹ̀ dà o.
Ẹ jẹ́ Ṣàtà Jesus wọlé.
Kí Sata Jesus wọlé. Ó dáa.
Ẹ fẹ́ sọ̀rọ̀ yẹn ṣe ju yín. Ṣàtà Jesus mo fẹ́ sọ fún Ṣàtà Jesus.
Sir.
Akínyìnbẹ káàbọ̀ sórí ètò.
Yes, sir.
Ẹ kọjú síbi microphone yẹn dáadáa kó lè ẹ kàn súnmọ́.
Okay, sir.
Mo mọ̀ pé olórin ni yín.
Bẹ́ẹ̀ni sir.
Ṣé wàá rórin tẹ̀ ń kọ́ yẹn?
Bẹ́ẹ̀ni sir.
Ẹnìkan bẹ tó ń sọjọ́ ìbí lẹ́nìí. Ṣe rí rédíò wa yìí, gbogbo àwọn ìyá wa pátápátá ni wọ́n wà important sí wa, but a ní màmá kan tó jẹ́ pé àwọn ni matron wa. Kò ń ṣe pé àwọn náà ju gbogbo àwọn ìyá tó ṣẹ́kù lọ lọ́jọ́ orí, ṣùgbọ́n ipò tí gbogbo wa fi wọ́n sí, bí ìyá ni wọ́n jẹ́, torí àwọn ni màmá ẹgbẹ́ rédíò yìí. Ẹnìkan wá ń bẹ táwa ò tiẹ̀ tó believe pé ẹnìkan tó wà tó tó lè jù wọ́n lọ. Òní wá lọ́jọ́ bí onítọ̀hún. Mi ń jẹ́ káwọn ayé bọ̀bọ̀ ò mọ̀, ṣùgbọ́n mo ti sọ́fẹ̀ yìí. Mo á fẹ́ kẹ́ bá mi fi kọrin, kẹ́ bá mi fi kọrin jáde. Ẹ má jẹ́ àwọn ayé bọ̀bọ̀ gbọ́, ẹ jẹ́ àwọn ará ilé máa gbọ́, but ẹ má jẹ́ kẹ́ ẹ bá ń block etí tàwọn méjèèjì, torí mi fẹ́ kán mọ́ ẹni tó sọjọ́ bí ẹ. Mo á fẹ́ kẹ́ ẹ bá mi bẹ́ káwọn ayé bọ̀bọ̀ kan gbọ́ lẹ́nu yín for the first time. Tán bá ti wá gbọ́, owó oṣù wọn ni wọ́n fi gbé ẹ̀yin lọ sí Italy. Àwọn wọn kó salary ẹ̀ méjèèjì jọ, wọn àkó fẹ́yìn. Ìyẹn la máa fi appreciate ẹ̀yin fún òun ni tẹ́ ẹ bá wa kọ fún màmá tó ju lọ́lé màmá lọ.
تعالم فإن العلم سعين لأهله وفضل وأني وأن لكل مؤامدي وكن مستفيدا كل يوم سيادتي.
Ọjọ́ bíi tèmi tó yàtọ̀.
إلى البر وأتقوى وأدال قاصدي.
Mọ́lá àrọ́ wá sí ẹ má ẹ bá ní ẹ pariwo, ẹ pariwo.
Happy birthday to Madam Dorothy Wikisi. Olúwa bá mi lọ́ra ẹ̀mí màmá mi.
Ẹ bá
Allahu ya Rabbi.
Orúkọ ìyá.
Allahu ya Rabbi.
Ya Rabbi.
Madam Dorothy, Madam Dorothy Wikisi. Mo pe Ayatul Kursi yìí fún yín. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum la ta'khusuhu sinatun wala nawmun lahu.
Ah.
Ma fi samawati wa ma fi al-ardi.
Ọjọ́ bí òní yàtọ̀.
Mọ̀sálẹ̀ sí aṣọ́rin dáwìlà bí ismi aláwọ̀ mọ̀ bẹ́ẹ̀ náà ìdí wọ̀ máa kàlífà wù. Wàlá yìí tún náà bí ṣé ìmí ní ìmí làbí mọ̀ṣá. Wà sí àkùrìsí samawati wal ardi. Wàlá yahudu ìfisùnmọ̀ wà wà aliyu làásì. Kó lọ bá Madam Dorothy Wikisi. Kó lọ bá Madam Dorothy Wikisi. Kó lọ bá Madam Dorothy Wikisi.
Onítọ̀hún lè gbọ́ yẹn.
Kó lọ bá Madam Dorothy Wikisi.
Àmín.
Kó lọ bá Madam Dorothy Wikisi.
Àmín.
Wikisi.
Àmín.
Kó lọ bá Madam Dorothy Wikisi.
Ṣé sọ fún yín?
Allahu la ilaha illa huwa al-hayyul qayyum la ta'khudhuhu sinatun wa la nawmun lahu ma fi samawati wa ma fil ardi. Man zal ladhi yashfa'u indahu illa bi'iznihi.
Ṣàtà Jesus.
Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a.
Lẹ́gbọ̀n yìí.
Wasi'a kursiyyuhu samawati wal arda. Wala ya'uduhu hifzuhuma wa huwal aliyyul azim.
Àmín.
Kó lọ bá Madam Dorothy Wikisi. Allahu la ilaha illa huwa al-hayyul qayyum. La ta'khudhuhu sinatun wa la nawmun. Lahu ma fi samawati wa ma fil ardi. Man zal ladhi yashfa'u indahu illa bi'iznihi ya'lamu ma bayna aydihim wa ma khalfahum.
Àmín.
Wala yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a.
Àmín.
Wasi'a kursiyyuhu samawati wal arda. Wala ya'uduhu hifzuhuma wa huwa al-aliyyul azim. Bá mi gbàdúrà màmá gòkè lọ.
Àmín.
Ọlọ́run bá mi gbàdúrà màmá gòkè lọ. Madam Dorothy Wikisi.
Àmín. Àmín.
Òkè tọwọ́ oṣó lè tó.
Àmín.
Òkè tọwọ́ ajẹ́ ò lè bá.
Àmín.
Bá wa gbàdúrà màmá gòkè lọ, Ọlọ́run ọba, bá wa gbàdúrà màmá gòkè lọ.
Ẹ jẹ́ àtẹ̀mọ́lẹ̀ báyẹn. Mo fẹ́ ká ṣe kinní kan. Ṣata Jesus tó ń padà bọ̀, ẹ̀yin sàbí ọ̀yẹ́ mọ̀ bọ̀. Ṣata Jesus wà pẹ̀lú wa lẹ́nìí. A máa ṣiṣẹ́ yẹn ní division of labour ni, a máa pín sí ni. Mo rò pé ẹ gbọ́ nǹkan tí Ṣata Jesus sọ etí ó yà mí lẹ́nu.
Aláàjì ti gbé nǹkan gbẹ̀yìn o.
Ẹ wọ́n ti gbé nǹkan gbẹ̀yìn wa o.
Èjì èjì ṣe rí Ṣata Jesus fẹ́ bẹ́ kinní yẹn tán.
Wọ́n tún má lè jù.
Ṣùgbọ́n mi fẹ́ kí Ṣata Jesus bẹ́.
Wọ́n tún má lè jù wọ studio lẹ́yìn wa.
Wọ́n tún máa lè jò wọ studio.
Ẹ ń tẹ́ gbọ́ yẹn, Ṣata Jesus ni ìkan lára àwọn hip hop artist tó ń rìn ní Ghana yìí. Òun la ní kó bá wa ṣe special shout out fún Madam Dorothy Wilkinson.
Madam Dorothy Wilkinson.
Now, ibi tí mo wá ń lọ ni pé nínú ọkàn àwọn èèyàn míì tó ń gbọ́ wa nílé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ní, "Ah, ẹ wo nǹkan tí Mr. Quadri Hamzat ti ṣe."
Atọ́kan tiwa kì í sáwọn tó wà lé.
Ok, ẹ̀yin náà ti ń rò ó.
Ẹ bẹ̀rẹ̀ láti àrọ̀ àṣàbí pé látọ̀rí àwọn àṣàbí o.
Ọ̀dà àwọn sàbí ò ti máa rò pé, "Ah, Alhaji ti rẹ́ lómi tó lówó ju Lọ́lí Mama lọ." Wọ́n sì dump Lọ́lí Mama, wọ́n fi wọ́n sílẹ̀.
Ibo sáà ibi tèmi ti fẹ́ bá
Alhaji tí wàá tẹ̀lé Madam Dorothy Wilkinson.
Wilkinson.
Àfìgbà tálájì tó discover ẹlòmíì.
Tó bá jórúkọ náà, change orúkọ lọ́lí màmá sí another name tẹ́ bá fẹ́.
Ẹ mọ bí tèmi ti ẹ mọ bí tèmi ti fẹ́ bá Alhaji jà.
Ṣó kọ Lọ́lí Mama, ó kọ Lọ́lí Mama òdòdó
Ẹ mọ bí tèmi ti ń dúró.
Ọ̀ya.
Èmi mọ̀ pé ìyẹ́ ẹgbẹ́ yẹn for sure ni.
For sure ni, nowhere Nowhere going.
Màmá dúró. Àwa dúró, Àwa dúró.
Àwa dúró.
Ẹ lè fáwọn níyà lọ́jà bìkan o.
Ṣé Madam Dorothy Wilkinson a lè fún ọ ní ìyálójà bùnmi?
Ẹ wọ́n ní ìyẹn ẹgbẹ́ ibòmí o.
Bòmí wọ́n ti dá wa yìí.
Lọ́rọ̀ mo fẹ́ tí bàálù bá ń bọ̀ látòkè, ẹ rí i pé tó bá fẹ́ land, agbẹ̀yìn wálẹ̀.
Mama. Bẹ́ẹ̀ni.
Agbẹ̀yìn wálẹ̀.
So ẹ fẹ́ gbé wa wálẹ̀ báyìí.
Mo á fẹ́ gbé yín débẹ̀.
Ẹ gbé ìyá.
Ẹ fẹ́ land.
Mo fẹ́ gbé yín débẹ̀.
Ẹ gbé wa débẹ̀.
Ṣe rí nǹkan tí Lọ́lí Mama ń ṣe fún wa ní rédíò yìí gẹ́gẹ́ bí position tí wọ́n wà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
In fact, àná ni bàbá kan sọ fún mi pé, "Alhaji, ẹ láti discover ẹni tó máa jẹ́ patron náà o."
Ṣé bàbá yìí ló ní kẹ́ ẹgbẹ́ lómi tójú lọ́lé màmá lọ?
Ń ṣe bóbi ìṣẹ̀lẹ̀ tá a ṣe ń sọ̀rọ̀ rẹ̀ yìí.
Ọ̀dà.
Bàbá yẹn kàn máa ìdí àwà lánàá pé ká sọ fáwọn èèyàn pé ẹni tó bá ní interest lórí patron QH Radio, wọ́n ti rí Lọ́lí Mama sìn pé bí wọ́n ṣe ń perform, tá a dẹ̀ ń táwa náà dẹ̀ appreciate wọn pé ẹni tó bá ní interest láti jẹ́ bàbá ẹgbẹ́ QH Radio tó máa jẹ́ patron, position yẹn sì vacant.
Bàbá ẹgbẹ́.
Bàbá yẹn sọ láti ká ìkan lára àwọn tó ti lóye ni pé ká announce ẹ̀fẹ́ tó bá tó gbé ìyẹn dúró bẹ́ẹ̀. Ṣé wàá rí Madam Dorothy Wilkinson, nínú ọkàn àwọn èèyàn, ìtàwọn èèyàn máa sọ ni pé, "Ah, Alhaji ti discover ìlú mi tuntun lówó jùlọ lè máa
Àwa gan sọ ń bí.
Àwa gan sọ.
Ẹ̀yin náà sọ.
Àwa gan sọ ń bí.
Ṣùgbọ́n ìyẹn ẹgbẹ́.
Ẹ wá ní mo lè wá, a lè fún mọ̀mọ́ ní position mi ká sọ di ẹgbẹ́ bóyá tá a bá ti dá rédíò bòmí sílẹ̀.
Níbo Bí a QH Radio Nàìjíríà o, QH Radio International wa ń bí o.
Ǹjẹ́ ẹ mọ̀ pé mo gbowó lórí kíní ìlú tán?
Ah, mo sọ.
Ẹ má pariwo, ẹ má pariwo.
Wọ́n sọ ipá wò, wọ́n tún sọ ipá wò. Ẹ ní wàá jẹ́ kí ẹkún ìbànújẹ́ kó máa gbọ́n lú ẹ.
Ẹ àní ẹ máa gbọ́.
Ẹ fẹ́ bá mi láwàá lójú.
Ẹ má Ẹ má ti sunkún bànújẹ́.
Kò sí wàhálà.
Bí ìgbà tẹ ẹ̀rọ kan mi ni, ṣe rí orúkọ yìí, Madam Dorothy Wilkinson, lóòótọ́ ni mo gba owó lórí ẹ̀, ṣùgbọ́n ibi tí ìyàlẹ́ ibi tí ìyàlẹ́nu owó yẹn wá wà
Ọkọ mi ti ń ṣe kìlòkìlò.
Tó wà nílẹ̀ tó pin.
Ah, ẹ̀yin ò tí a ní fẹ́ mọ tó wà nílẹ̀. Ìyàtọ̀ tó wà bí owó yẹn ni pé mo tó wá gba owó yẹn lórúkọ yín ni, ẹ̀yin lẹ tó lówó.
Ẹ tún fi wá.
Ìfi yín tajà.
Wọ́n tún fẹ́ gbà wá. Wọ́n tún fi wá gba owó.
Ẹ tún fẹ́ sọ tó ṣe nǹkan fún wa.
Ẹ tún fẹ́ fún wa, wọ́n tún ní àwọn òtún ní jẹ, àtún ní.
Ẹ máa gbọ́, ẹ kọjú sí mi, ẹ sábà gbọ́.
Aláàjì, kò sí wàhálà,
Wọ́n là máa jẹ.
Madam Madam Dorothy Wilkinson, bí ayé bọ̀ ṣe, ah, Alhaji ti gbowó.
Ọkọ̀ mi jà ti ń ṣe kìlòkìlò
Mo gbowó lóòótọ́, àmọ́ owó tí mo gbà kì í ṣowó tèmi.
Àyà mi padà gbé wa gbọ́ wọn.
Owó tiyín ni. Ẹ rántí pé a wà lórí prayer point kan láti bí 2 weeks.
A sì ní ẹ̀sàdúrà lónìí ẹlẹ́ni ṣàdúrà.
Mo ní mi ìṣàdúrà nítorí pàdúrà ti gbà. Ẹ má bà ọjọ́ bíi Madam Dorothy Wilkinson jẹ́.
Èmi náà fẹ́ fáyà.
Ẹ bá fẹ́ pariwo àbẹ́fẹ́ sọkún, ẹ jẹ́ n sọ tèmi tán. Ibi tá a wá ń lọ ni pé Madam Dorothy Wilkinson, òní ní birthday tiwọn.
A ti mọ̀ pé òní bẹ́ẹ̀ dé wọn.
Ẹ ṣeun. Ṣé wàá rí owó tẹ ẹ ní mo gbà yẹn, mo rí tẹ ẹ tẹ nígbà wọn ti dọ̀rọ̀ owó etí yín, ó ti change báyìí.
Kò change àmọ́.
Ṣé wàá rí owó tẹ wá ní mo ṣẹ́yìn wà mí gbà mo gbà ní àbí òun tiẹ̀ ní.
Orúkọ wa lè fi gbà. Ẹ sọ fún akẹ́ tó forúkọ wa gbà.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ń dá padà fẹ́ tó fún mi?
Ẹ má dá padà sí gbà náà láyé. Mo ìdúró padà wọlé yóò dàgbà ní gbéraga ni ẹ má dá padà.
Ìgbéraga ló máa.
Ibi tí mo wá ń lọ ni wípé àdúrà tá à ń ṣe pé olórí kan wò yìí tó ló fẹ́ ṣe yín láàánú, àwa ò mú onítọ̀hún, ṣùgbọ́n onítọ̀hún mọ́ra ẹ̀. Àwa ní kẹ́ ẹ sọ́dà dúà pé kólúwa ó fẹ́ ní ẹ lọ́kàn balẹ̀ kó lè rántí yín sí rere.
Bẹ́ẹ̀ni.
Ibi tí mo ń lọ ni pé Lọ́lí Màmá láwọn tí ń rò pé bóyá ọ̀tọ̀ ni ẹni tó lórí yẹn máa jẹ́. Wọ́n ní bá ṣe wá ń dúró tán retí pé bóyá máa announce pé olórí ti jáde, olórí ti jáde, olórí ti jáde. Ìgbà tó wá rí i pé orí ò tètè jáde làwọn á rò pé ṣé ìṣe àwọn ni a fẹ́ ṣe kínní, pé ẹ̀mí àwọn á sọ fáwọn pé àwọn lẹ́ni náà. Bí màmá ṣe báyìí fi 15,000 náírà kọ́ ò, Ghana cedis. Tá a bá ní kí á dá padà sí náírà, ó dín díẹ̀ ní ₦2 million ni ẹnì kọ̀ọ̀kan. Wọ́n lé ẹ̀yìn àwọn lẹ́ni náà tá à ń sọ táwa gan ò mọ̀, ṣùgbọ́n tó lòun mọ̀. Ẹ sọ̀rọ̀ mọ́ ni sókèrè ni ayébọ̀ mọ̀ ti fẹ́ǹtì lórí rédíò sókèrè ni.
Irọ́ Aláàjì.
Now, ibi tí mo fẹ́ parí ọ̀rọ̀ Madam Dorothy Wilkinson sí ni pé Lọ́lí Mama wa sọ pé olórúkọ yìí, màmá tó bí Lọ́lí Mama nìyẹn.
Ìyẹn náà mo tún fẹ́ gbọ́.
Ṣé wọ́n wá ju Lọ́lí Mama lọ àbí wọ́n ju Lọ́lí Mama lọ?
Ìyá Lọ́lí Màmá.
Ìyá Lọ́lí Màmá.
Lọ́lí Màmá náà ni.
Sẹ́rí nǹkan tá làjì yìí ṣe. Sẹ́rí nǹkan tá làjì yìí sẹ́rí.
Mo gbé yín, gbé yín, gbé yín, mo lo lẹ́gọ̀fà, mo gbá pẹnáìtì, mo ṣe gbogbo ẹ̀, mo padà score. Lọ́lí Mama wa Lọ́lí Mama wa sọ pé charity tí àwọn máa ń ṣe, àwọn fẹ́ jẹ́ kẹ́ ẹ má kọjọ́ èní sí ọjọ́ rere tẹ́ ẹ̀ ní gbàgbé gẹ́gẹ́ bí ọjọ́ ìbí mọ́mì wọn, Madam Dorothy Wilkinson.
Aláàjì Ẹni 29. 29 August.
Wọ́n làwọn fẹ́ kẹ́ ẹ rántí ọjọ́ èní sí ọjọ́ dáadáa tó jẹ́ ọjọ́ mọ́ni gbàgbé.
A dẹ̀ sọ pé àdúrà wa yóò já sí ọpẹ́.
Tó ẹ tá à ń sọ pé ó mọra ẹ̀, Ọlọ́run mọ̀ ọ́n, ṣùgbọ́n tí àdúrà bá gbà ní gbogbo ayé máa mú onítọ̀hún. Etí Lọ́lí Màmá tó ń ṣe tí wọ́n fi ránṣẹ́ sí yín nìyẹn. Kẹwàá tó sunkún, ẹ kọ́kọ́ bẹ̀ mí kí màmá tí wọ́n torí ẹ̀ ṣe, Madam Dorothy Wilkinson, màmá tó bí Lọ́lí Màmá.
Alhaji.
Ṣé ìpè tí ò bá sí grandma tó bí Lọ́lí Màmá, ta ni yóò máa jẹ́ Lọ́lí Màmá?
Bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí pé tí ò bá sí màmá yìí lọ́jọ́ èní, àwa gùn ní níyà ẹgbẹ́.
Mo padà wá accept fún yín báyìí.
Sónítọ̀ ń ju Lọ́lí Màmá lọ àbí ò ju Lọ́lí Màmá lọ?
Wọ́n ju wọn
Tó ẹ̀yin sábẹ́.
Wọ́n ju wọn lọ fàáfàá.
Ṣé fàáfàá ni lóòótọ́?
Wọ́n ju wọn lọ. Àfi fàáfàá sí. Àwọn wọ́n ju wọn lọ fàáfàá.
Tó àti dá ọ̀rọ̀ padà sọ́dọ̀ yín.
Lọ́lí Màmá Mrs Dorothy Wilkinson, wọ́n jù yín lọ fàáfàá.
Wọ́n ju àgbà àti wọ́n àgbà báyìí torí
Alhaji.
Nígbà tí múra àjà ẹ múra kankan kan.
Alhaji fọ́nà mi máa ti máa sọ, jẹ́ kí ẹ bá jẹ́ sọ̀rọ̀.
Èmi kò tí mọ̀ tí mo fẹ́ sọ, àmọ́ ẹ jẹ́ kọ́kọ́ sọ wípé tí èèyàn bá gẹṣin nù tèmi báyìí o, kò ní kọsẹ̀.
Ẹ jẹ́ ẹ tí bá ti yọ gọ́bù. Tí èèyàn bá gẹṣin.
Bẹ́ẹ̀ ni, torí ó jẹ́ nǹkan tó jẹ́ pé ìyá ẹgbẹ́ wọ́n ti máa ń ṣe ohun ribiribi tó ti máa ń yà wá lẹ́nu.
Mo sọ̀rọ̀ kan lánàá, mo ní bàbá kan sọ pé ká announce ẹ̀ pé ẹni tó bá fẹ́ jẹ́ patron, pé wọ́n lè yọjú pé position patron QH Radio vacant.
Bẹ́ẹ̀ ni.
Bàbá yẹn nìkan tó yẹ káwọn sọ̀rọ̀ yẹn ni pé àwọn rò pé ó yẹ ká rí ọkùnrin míì náà tí ó máa ṣe bí Lọ́lí Màmá ṣe ń ṣe. Wọ́n ní Lọ́lí Màmá represent àwọn ìyá.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ó yẹ ká rọ́kùnrin kan náà tí ó tiẹ̀ dúró bí ọkùnrin fún bàbá náà, pé ká sọ síta pé patron o, ẹni tó máa jẹ́ bàbá ẹgbẹ́ QH Radio, position yẹn vacant fẹ́ tó bá ní interest. Ayébọ̀bọ̀ wọn làwọn ò lè sọ nǹkan kan pàfikẹ́ yìí ó sọ̀rọ̀ etí Lọ́lí Màmá tó ṣe torí ayébọ̀bọ̀ tó burú rárá ni ẹ tó jẹ́ tùbí omi inú àmù yìí.
Alhaji.
Láyébọ̀bọ̀ á sọ nǹkan kan mọ́.
Bẹ́ẹ̀ sẹ́rí.
Alhaji.
Ọkùnrin ilẹ̀ kìí sí.
Alhaji.
Ọkùnrin ilẹ̀ ẹ̀ yìí pè mí báyìí.
Alhaji. Àgbà tó ti bí mi sáyé, èyí tó ṣẹlẹ̀ lónìí ò ṣẹlẹ̀ sí mi rí.
Ṣé ẹ̀ ṣeré ni? Ẹ̀ wáìnì mi ni?
Ìṣeré, Alhaji.
Ṣé èèyàn fẹ́ máa fi mo dákú ṣeré ni?
Ẹ nígbà tí wọ́n ti ẹ wọ́n ti bí yín tipẹ́.
Tó ti bí mi sáyé, tí mo ti wà ní ayé, tí mo tún gbọ́n jù sínú ayé, Alhaji.
Ẹ tó ṣẹlẹ̀ lẹ́nìí
kò ṣẹlẹ̀ sí mi rí.
Kí ni nǹkan náà? Ṣé yóò fẹ́ lówó rí ni?
Ẹni tó ṣèyàn lórí téèyàn ò tiẹ̀ rí.
Téèyàn ò tiẹ̀ rí.
Ok.
Ó ṣẹlẹ̀ sí
Ah, ọ̀rọ̀ ńlá, point ńlá.
Mi ò rò bí a mo rí picture Lọ́lí Màmá rí.
Ah, mi rò bẹ́ẹ̀.
Mi ì rí rí.
Ẹ wò, àfi káyà wáyé pẹ̀lú fídíò ìjọba ìjọba mẹ́ta yìí o, káyà rí gbogbo wa tọ́nà náà rí wa lọ́lí màmá kan yẹn wá jẹ ni àwọn rí wa, ṣùgbọ́n àwa ò rí wọn. Èmi jẹ́ rí wọn rí ná. Ah, ibi táyé bọ̀bọ̀ ń lọ yé mi, ẹni tó ṣèyàn lóore tí èèyàn ò rí rí, ọ̀rọ̀ ni tó díje bá jẹ́.
Torí ìyá ti máa ń gbọ̀nà àrà ṣe oríṣiríṣi.
Ibi ẹ bá jáde eléyìí o.
Àmọ́ ibi tó tún bá jáde yìí, Èmi ò ní parọ́.
Èmi gan sì fo mo fi mú yín.
Ọ̀rọ̀ kọ́ mi lẹ́nu, àmọ́ mo kàn ń try láti professionalism gbé ni. Mo ń fi professionalism gbé torí mi ò tábà ní àtẹnubọ̀ àdúrà, bóyá ń tẹ́ sọ gbẹ̀yìn náà ló tún máa padà ṣe mọ́yọ́ lára pé èní yìí ò ń sọjọ́ àdúrà, àdúrà ti gbà. Àmọ́ ìmí ní sọ pé mi ò ní ṣàdúrà fún ìyá ọlọ́jọ́ òbí, torí ó ní tí wọ́n fi sọrí ẹ̀ tó dẹ̀ jẹ́ wípé ìyá wọn celebrate birthday lẹ́nu, ìyá wọn ṣọjọ́ òbí lẹ́nu.
Lénìí So àdúrà tí mọ̀mọ́ kọ́lọ̀ ń jẹ́ kí àwa àti mọ̀mọ́ àtúnjọ máa ṣe next year.
ìyá Àwọn sì tiẹ̀ ti di, àwọn náà ti wà ní, màmá sì náà ti wà ní great grandma.
Ah, great grandma ni wọ́n. No, great grandma original, great grandma lókè lókè, àgbàlagbà ni màmá.
Great grandma làwọn. Great.
Great grandma gidi gan ni wọ́n o. Kódà bí wọ́n bá tó ti di great great gan bí mo ṣe ń wo tiwọn yẹn.
Grand grand great.
But prayer ni ká kàn ṣe fún wọn.
Lágbára Elédùmarè, a máa rí wọn bá.
Àmín.
A sì ń rí, à ń rí wọn, inú wa ń dùn. Wọn wá nídìí níta à ń rí tí inú wa máa bàjẹ́ lágbára Elédùmarè. Gbogbo ohun tí wọ́n fi àárọ̀, ọ̀sán, alẹ́ wọn tó fi kó jọ kò ní bàjẹ́ lójú wọn lágbára Elédùmarè. Ìgbà tí Ọlọ́run bá ní kó máa yá, kò tí ì yá nísìnyí o fún màmá o, àmọ́ ìgbà tọ́lọ́run bá máa ní kó máa yá, ìrọ̀rùn ló máa bá dé fún wọn lágbára Elédùmarè. Gbogbo ohun tí wọ́n wá fi gbogbo ogún wọn kó jọ, gbogbo ohun tí wọ́n fi ọwọ́ wọn tó fi ṣe, tó dé pé wọ́n fi ṣiṣẹ́, wọn wá ní fi ìṣẹ́jú kan, wọn ò ní fi rí kúrẹ́ dànù lágbára Elédùmarè.
Àmín.
Inú wọn ti dùn kálẹ̀, inú wọn máa dùn títí dìgbà tí Ọlọ́run máa fi pè wọ́n sọ́dọ̀ ni.
Àmín.
Torí iṣẹ́ rá wọn bó ṣe wà yẹn, ojú tó ti rókun, ojú tó ti rọ́ṣà ní ọ̀rọ̀ wọn.
Ìyẹn ti great great grandma.
Ti great Grandma.
Torí great great làwọn bó ṣe wọ̀.
Bẹ́ẹ̀ ni. Àmọ́ inú wọn tún máa dùn tí ọjọ́ alẹ́, ọjọ́ tí wọ́n kọ ni.
Àmín. Àmín, àmín.
Wọn ò ní fi ìṣẹ́jú kan mọ ìbànújẹ́.
Àmín.
Èmi wá tún wá padà sí ọ̀dọ̀ ìyá ẹgbẹ́ màmá tí n bá ní ẹ surprise mi, irọ́ ni mo pa o.
Ṣe pé ẹ̀yin ẹ̀yin máa ń sọ kinní kan tí mo fẹ́ sọ lẹ́yìn yìí, ẹ ló wù yín kẹ ẹ lẹ́ fẹ́ díje fún wa studio yìí.
Èmi ò Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ṣe ń pé ó sì ní nǹkan tí ń dá dúró?
Bẹ́ẹ̀ni.
DJ machine yín tẹ́fì mọ́ didi ẹ tí lo machine gan, à ń gbọ́ didi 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 didi.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó mì pé ká máa retí machine DJ machine tuntun.
Ẹ ní pẹ́ ẹ máa Láìpẹ́ láì jìnnà.
Àwa alákọ̀ọ́kọ́ lò ó, ibi àti kọ́kọ́ lórí o.
Dáadáa.
Ìyẹn ẹgbẹ́ ló rà o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ni ẹ sì rà fún wọn, rà fún lè ṣẹ́, ẹ̀yin ni ẹ rà fún, ṣùgbọ́n bí la ti fẹ́ já lójú.
Ibi báyìí náà láti máa já lójú.
Agbára Ọlọ́run tó.
Agbára Ọlọ́run.
Alhaji.
Ayé gbẹ̀gbẹ̀.
Ẹ̀dá gbọ́dọ̀.
Àsóhun tí yín náà máa lọ lẹ̀ báyìí, tẹ́ ẹ mọ̀ pariwo fatafata bí ẹ tẹ́ fatati lójú, ṣé pé ohun tí yín náà máa lọ lẹ̀?
Orí mọ́ ń ju orí lọ ní Alhaji. Alhaji.
Ìyanu ni.
Àtọrọ, mo fẹ́ tọrọ àdúrà kan fún mọ́mi wa, Mrs Dorothy
Wilkinson.
Wilkinson.
Ok.
Àdúrà tó mo fẹ́ fún ẹ tọrọ, ẹ̀mẹ́ta máa sì ṣe.
Ah ah, ẹ̀ẹ̀mẹ́ta lè fẹ́ ṣe.
Àdúrà kan níbo ẹ̀mẹ́ta máa sọ àdúrà yẹn. Ìdí ẹ̀ ni wípé téèyàn bá wà láyé tó ráwọn ọmọ, tó rọmọ ọmọ, tí nǹkan kò ṣẹlẹ̀, orí ọ̀fẹ́ ló ní.
Orí ọ̀fẹ́ ni o, orí ọ̀fẹ́ ńlá.
Nítorí pé ẹnìkan la lọ kí n jọ Sunday tó sọ ọmọ nù.
Lọ́jọ́ Sunday tó lọ.
Lọ́sàn ẹlẹ́kejì tí ó sọ ọmọ nù rèé. Kí wá ṣe pa àfihàn wọn. Wọ́n á fi ọjọ́ òní mo fi tọrọ fún màmá wa Dorothy wípé gbogbo èso wọn, wọn ní rẹ́ dànù lójú wọn.
Àmín lágbèrè Elédùmarè.
Àmín.
Gbogbo èso wọn, wọn ní masáré wọn.
Àmín o.
Gbogbo nǹkan tó ń jẹ́ ìdùnnú ọmọ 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 ni o, ẹbí, ará, ọ̀rẹ́ tí wọ́n wò wọ́n bí ìyá wọn ní rẹ́ dànù lójú wọn.
Àmín.
Ètò kó táwọn náà wà lónìí nínú ilé Ilẹ̀ ìpele ayé yìí, wọn ní fẹ́kùn lò, wọn ní fìbànújẹ́ lò.
Àmín.
Àmín o.
Mọ̀mọ́ wa náà yẹ ẹgbẹ́ wa kọ́tẹ̀ tó sọ pé àwọn tiẹ̀ múnú wa dùn lónìí, wọ́n ti múnú wa dùn tipẹ́.
Tipẹ́ tipẹ́ tipẹ́.
Eléyìí kan shock wa ni wọ́n ṣe fẹ́ lè shock wa. Ọlọ́run máa jẹ́ kí ìyanu máa ṣẹlẹ̀ ní ayé tiwọn náà.
Àmín, àmín.
Aláàjì, kò sí bá a ṣe lè dá tó ní ayé, ibi kan wà nínú bàtà wa tó ń ta wá lẹ́sẹ̀,
tó ń dùn yẹn lọ́kàn.
Gbogbo tó bá ń jẹ́ ẹ̀dùn ọkàn fún wọn níbikíbi tó bá wà báyìí, Ọlọ́run nìkan ló ń fún yàn láyọ̀ o. Téṣù bá fún yàn láyọ̀, yóò fi nǹkan míì gbà padà lọ́wọ́ èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ni pé èṣù kì í fún yàn láyọ̀. Gbogbo tó bá jẹ́ ẹ̀dùn ọkàn wọn, ibi tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀, kí Ọlọ́run ọba òkè kó bá wa bá ibẹ̀ pàdé, kó fi ayọ̀, ìdùnnú tí àwọn gan ò nírètí kọ́lọ́n fi rọ́pò, torí pé kò sí nǹkan tó
Ayé bọ̀bọ̀ ló wá jẹ́ ń tù báyìí, làdúrà wa ń gorí àdúrà láyé bọ̀bọ̀ wá jẹ́ ń tù
Ọlọ́run máa ń ṣèyanu o. Nígbà arúgbó èèyàn gan, Ọlọ́run tún lè ṣèyanu.
Ó tún lè ṣèyanu.
Nígbà tí èèyàn bá wà ní arúgbó ara, Ọlọ́run tún máa ń ṣèyanu tí èèyàn kì í expect.
Téèyàn ò expect.
Torí pé ó ní Ọlọ́run. Gbogbo tó bá jẹ́bi tí ẹ̀dùn ọkàn wọn wà, torí àlè rìn kò rí mọ́ mi.
Kórí mọ́ mi.
Gbogbo tí bàtà bá ti ń ta wọn lẹ́kọ̀ọ́ bá òkè kó bá bá ibẹ̀ pàdé.
Àmín.
Kó wá sọ di ayọ̀ fún wọn.
Àmín.
Ah.
Tó.
Rájì, eléyìí ju ìtìrì lọ.
Ẹni bó ju ìtìrì lọ.
Eléyìí ju ìtìrì lọ.
Ẹ wá jọ inú èmi àti yín, ta ló wá gba bribe báyìí lọ́wọ́ Madam Dọ̀rọ̀ tí Wilkinson?
Alájì ló ṣe gba bribe tó Ẹ ti lọ forúkọ wa gba, ẹ sì sọ fún wa.
Alájì ló gba bribe. Ká nípa ìyàjọ
Ṣé èyí tí máa sọ wájú gbogbo ayé yìí kan?
Ẹ ti káyà wa sókè, ẹ ti fẹ́ jẹ́ ká ṣe lọ́lí, ẹ ti fẹ́ ká ṣe káàtà ní kò sọ pé ju lọ́lí bàbá lọ ní lánàá pé mọ́mí àmì sí Dọ̀rọ̀tì wọ́n ju lọ́ba lọ fáfáà.
Fáfáà ni fáfáà.
Wẹ́ èmi náà bá yín dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá.
Alájì, ẹ ti mọ Alájì, ẹ ti mọ ń ṣàdúrà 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 kó sọ pé ìjọ tó dẹ̀ bá máa yí padà sọ pé gbogbo ojú tó wá pé lónìí, ẹ̀yin náà bá ẹ̀yin lè máa ń lé àdúrà, ẹ̀yin náà bá lé ọpẹ́ yẹn ní ìsìn ẹ bá dúpẹ́ báyìí.
Ẹ bá lé ọpẹ́, ẹ bá dúpẹ́.
Ẹ̀yin náà mo sọ pé èmi náà bá yín dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá.
Àdúpẹ́ o.
Because ọ̀rọ̀ Ẹnjìnìá Abdullahi mo máa padà sí. Ṣé ẹ mọ̀ pé tá a bá ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tán, Ọlọ́run ló gbé rédíò yìí kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Rédíò yìí ló jẹ́ kí gbogbo wa kóra wa jọ.
Bẹ́ẹ̀ni.
Tí kò bá sí rédíò yìí, a lè má mọ̀ Lọ́lí Màmá.
Bẹ́ẹ̀ni.
Rédíò yìí ló jẹ́ kí gbogbo wa ká wà ní abẹ́ òbẹ̀rẹ̀lá ẹ̀yọ kan.
Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá.
Alhamdulilayi.
Because wọ́n really try gan. Àwọn ìyá wa tó ṣẹ́kù gan máa ń yìn wọ́n pé wọ́n ń try. Mo dẹ̀ máa ń sọ kinní kan fún yín, tí owó tí wọ́n fún yín méjèèjì yẹn, tí wọ́n bá ṣe sí dọ́là, ó ní iye tó jẹ́.
Ah, ó ní iye tó jẹ́ o.
Ó ní iye tó jẹ́ ní dọ́là.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́gẹ́tì?
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ ṣe máa ṣe.
Bẹ́ẹ̀ni, wọ́n ṣe máa ṣe.
Èmi gan mi ní parọ́ fún yín, ẹ̀rù wọn ti fẹ́ máa bà mí because ẹ mọ̀ wọ́n represent gbogbo àwọn obìnrin.
Bẹ́ẹ̀ni.
Lóòótọ́ èmi gan rí i pé ah, gbogbo àgbáyé ló ń gbọ́ wa, wọ́n dẹ̀ ń gbọ́ wa jìnnà. Gbogbo yẹn dẹ̀ rí pé à ń praise Lọ́lí Màmá. Ìgbà tá a ṣe bẹ̀rẹ̀ sí ní praise wọn, àyè gbẹ̀ngbẹ̀ làwọn kankan máa ń bínú pé ah, wọ́n ti ń praise Lọ́lí Màmá jù. Ṣé gbogbo yẹn náà wá rí i pé ó tó láti máa praise onítọ̀hún àbí kò tó?
Ó tó.
Orí ọ̀fẹ́ kó máa di pé àwọn ìyá wa, torí Lọ́lí Màmá máa ń sọ pé gbogbo nǹkan bá ṣe, à ń ṣe lórúkọ gbogbo family, but àwa bá wọn change ẹ̀. Lọ́lí Màmá represent gbogbo àwọn ìyá wa.
Bẹ́ẹ̀ni.
Tá bá wá rọ́kùnrin kan tó náà fẹ́ jẹ́ patron láti jẹ́ bàbá ẹgbẹ́ QH Radio, ayé wà fẹ́ tó bá ní interest.
Bẹ́ẹ̀ni.
So Lọ́lí Màmá, kò sí bá a ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run nìkan ló lè bá wa dúpẹ́ lọ́wọ́ yín dáadáa.
Bẹ́ẹ̀ni.
Àdúpẹ́ o, àdúpẹ́ o.
Ọlọ́run nìkan ló lè bá wa dúpẹ́ because ẹni sìn ṣe ń pè ńgbà tí ayébọ̀gbọ̀ngbẹ̀ close tẹ lọ sílé lánàá, ẹ tí mo pé kankan máa ṣẹlẹ̀ lẹ́nu. Irú oore tó ṣẹlẹ̀ fún yìí lèmi máa ń bẹ lọ, oore téèyàn ò lérò. Ẹ bá fẹ́ sórí ibú náà, bí ó ṣe sórí ibú nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ẹ̀kan náà ni.
Bẹ́ẹ̀ni.
Àbá tiẹ̀ sọ díje bá sí wọn tiẹ̀ wá bí iṣẹ́ lánàá tí wọn jẹ́jẹ́ nọ́mbọ̀ bí iṣẹ́ lẹ́nìí.
Bó bá jẹ́ pórí ibú téèyàn Èèyàn kò máa débi iṣẹ́ abọ́lọ́pàá ní.
Ìní. Akẹ́bọ̀ ọlọ́pàá wọn bàjá ó yẹ kó wọn papọ̀ nǹkan kan náà gbogbo wọn. Wọ́n ṣe gbé yẹn ò lè ṣẹlẹ̀ sáwà. So irú ìyẹn ẹgbẹ́ ta ní, àwọn ìyẹn ẹgbẹ́ mi wà tí pé wọ́n máa kórè ibú náà yẹn ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn ẹlọmọ yòókù ìyẹn ẹgbẹ́ wọn, àwọn tó ń ṣe ẹgbẹ́ lé lórí ẹ lọ kó gbogbo wọn. Bí èèyàn kó wa nǹkan gidi wọ́n fẹ́ kó wa fún, bóyá wọ́n kó wa lọ síbi tó dáa ni.
Afọlọ́jọ́ 3.
So àwa kí grandma.
Akíwọ̀n.
Màmá tó bí ìyá ẹgbẹ́ wa.
Great grand.
Because ìdí ọpẹ́ tá a ṣe ń kí Madam Dorothy Wilkinson ni pé tí àwọn ò bá bí Lọ́lí Mama, ó mì pa wà lè má níyà ẹgbẹ́.
Àlè má níyẹ ẹgbẹ́ la ṣe ń kí wọn.
Torí pé wọ́n bí Lọ́lí Mama làwọn fi lóore ọ̀fẹ́ àti ní Lọ́lí Mama níyà ẹgbẹ́ wa.
Màmá Dorothy.
Lágbára Ọlọ́run, àwa àti màmá, lágbára Ọlọ́run, àjọṣe next year.
Àmín, àmín,
àmín,
àjọṣe next year.
Àmín, àmín.
Lọ́lí Mama, a dúpẹ́ lọ́wọ́ yín.
A dúpẹ́ o.
Mo bá àwọn ìbejì ọ̀ràn yín, mo bá wọn dúpẹ́ lọ́wọ́ yín.
Alájẹ ní chance ẹnu.
Ẹni chance, ẹ pè wá bó ṣe wù.
Ṣé ẹ mọ̀ pé mo bá yín bẹ lọ́hùn orí méjì? Mo ní ẹ̀mí sọ fún mi pé kan máa ṣẹlẹ̀ lọ́dún yìí. Ẹ̀ẹ̀kejì, ó dọdún tó ń bọ̀.
Lágbára Ọlọ́run.
Ọdún tó wá ń bọ̀ yẹn, mi wàá mọ ìgbà tó máa bọ́ sí. Mo sá mọ̀ pé èmi àti yín, bó ṣe máa jẹ́ òsì yé wa.
Ọlọ́run nípa yín fún wa.
Àjọ dé Dubai next year ni.
Agbára Ọlọ́run, àmín.
Bọ́n ṣe máa ń bù èmi so títì, kán jọ máa bù wá so. Bọ́n ṣe máa ń béèrè yín, kán máa wulẹ̀ béèrè yín lọ́wọ́ mi tí n bá travel.
Kán máa béèrè yín, àwọn
Kán kú máa kí yín, kán máa àwọn méjì ọ̀ràn, kán kúkú máa kí yín fúnra ara wọn.
Alájọ ìpò àlókọ tó wù yín lónìí.
Èmi bẹ̀ yẹ èyí tó wù mí kọ́ tẹ̀ ń jẹ́ ni.
Ayọ̀rọ̀ ẹ kì í ṣe tá à ń jà mọ́ ọ̀sẹ̀ mọ́, a lè bá yín jà for now.
For
For now.
Àyè bọ̀bọ̀ tiẹ̀ lé.
Ẹ ṣe o pé ìdá yẹn sì wà lọ́wọ́ yẹn, ẹ fi báyìí.
Tó ẹ já lọ kí gbogbo àwọn tó ti wọlé sórí ìlà.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ká lọ kí gbogbo àwọn tó ti wọlé pátápátá. Tó orúkọ kan wá bí tó jẹ́ pé orúkọ yẹn náà tuntun. Wọ́n ní orúkọ àwọn ní Ṣadé láti Amẹ́ríkà.
Orúkọ tuntun ni.
Ó tuntun gan.
Bẹ́ẹ̀ni.
Àǹtí Ṣadé.
Ṣé àǹtí ni ṣé Grandma ni àbí?
Àǹtí Ṣadé. Ṣadé. Àwa mọ̀.
Àwa hàn.
Ẹ wọ́n kàn fi Ṣadé láti Amẹ́ríkà. Tá a bá wádìí ẹ̀ wádìí ẹ̀ bọ̀ sí, ó lè lọ jẹ́ pé grandma kan làwọn náà bẹ́ẹ̀ yẹn. Àwọn aláwọ̀ bá wọn change ẹ̀ sí Akí Grandma Ṣadé.
Bẹ́ẹ̀ni.
But káyọ̀kọ́ lù bẹ́ẹ̀ yẹn náà.
Akí wọn káàbọ̀ o.
Akí Madam Ṣadé káàbọ̀ sí orí ètò.
Sínú ilé aláyọ̀.
Mrs Abraham Ìlọ.
Ìlọ.
Bá a ṣe fẹ́ kí wọn ní message wọn wọlé. Wọ́n ní ká dákun ká jọ o, wọ́n ní ká bá wọn kí great grandma o, Mrs Dorothy Wilkinson. Wọ́n náà sì fẹ́ kí wọn fúnra ra wọn. Ẹ wò mọ́mí, ẹ kí wọn tá a bá ti ṣojú òpó lẹ̀, àwọn fans ṣe máa kí wọn special.
Bẹ́ẹ̀ni.
Àtọ̀ ẹgbẹ́ àwọn fans kan ti fẹ́ celebrate mama. So mọ́mí wa Mrs Abraham Ìlọ, ẹ máa kí wọn tó bá ti di àsìkò tá a bá ti ṣí ojú òpó sílẹ̀. Ọ̀rọ̀ tá a gbé wá òpó, a kàn máa yán ọ̀rọ̀ yẹn tá a bá ti yan torí celebration ti Mama Dorothy, a máa tètè ṣojú òpó lẹ̀. So kí gbogbo àwọn fans, ẹ jọ, orúkọ yẹn ó lè díẹ̀ láti pè, ẹ bá wa kọ sílẹ̀, kí gbogbo yẹn bá wa celebrate great grandma, mama tó bí matron wa. So akí san wa káàbọ̀ sórí ètò.
Akí wọn.
Ìyẹn Mrs Abraham Ìlọ, ẹ káàbọ̀ sórí ètò ma.
Bẹ́ẹ̀ni.
Akí àǹtí Òrèké káàbọ̀ láti Amẹ́ríkà.
Akí wọn o.
Mrs Adébùkọ́lá láti Canada.
Akí wọn káàbọ̀.
Akẹ́ pé wọ́n káàbọ̀ sórí ètò. Akí Mọ́remí Àjànsòrò, màmá Èkìtì.
Akí wọn káàbọ̀.
Akí wọn.
Akí wọn. Ẹ̀ nígbà tí yé Èkìtì ni wọ́n yàtọ̀. Nígbà bá fẹ́ kí Madam Dorothy sí Èkìtì, mọ̀mú fi sọ.
Bẹ́ẹ̀ni.
Wọn àti ìsọ ìrìnsì ti ń pa mí sílẹ̀. Akí Mọ́remí Àjànsòrò pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Akí wọn.
Bákan náà la kí Mrs Antonia, Mrs Antonia, akí wọn, ìyẹn ìyálóde wa.
Ìyálóde.
Akí wọn káàbọ̀.
Akí Mrs Bẹ́ẹ̀ ni, akí Mrs Id Noble
Ìyálóde o.
Noble.
tí wọ́n jẹ́ yèyé oge QH Radio.
Yèyé oge.
Adé kí Mr Moses D1 láti France, ìpè wọn káàbọ̀ sí orí ètò bákan náà.
Akí wọn káàbọ̀.
Alájà Adémáṣàun, akí yín pé ẹ káàbọ̀ sí orí ètò.
Akí wọn.
Bákan náà la kí Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Kinaland.
Akí wọn
Akí wọn.
Senior Prophetess Mama J láti UK, akí mọ̀mọ́ pé wọ́n káàbọ̀.
Ẹ káàbọ̀.
Alájà Fatima Raji láti Atlanta, Georgia.
Atlanta, Georgia.
Akí ẹ pé wọ́n káàbọ̀ sí orí ètò. Akí Mrs Ọmọwá láti UK pẹ̀lú Alájà Daudu láti Amẹ́ríkà, ìyá àdínní wa nìyẹn.
Láti UK.
Akí ẹlẹ́gbàgbà Mr Ayékòótọ́ pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ayékòótọ́.
Tẹ̀sí fẹ́ pè wọ́n lẹ́ẹ̀kan.
Ambassador Mọ́jì Bàjẹ́ Agbòròdùn, grandma wa láti Amẹ́ríkà.
Akí wọn
Ọmọ Jésù ń kí yín o.
Ó ṣe mọ̀bọ̀ kí yín o.
Akí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà wa láti Republic of Ireland.
Akí wọn káàbọ̀.
Káàbọ̀ sórí ètò. Mrs Ọlábímpé láti Amẹ́ríkà, Mrs Abibat láti Amẹ́ríkà.
Ẹ káàbọ̀.
Ìyáàfin Monique Akínpẹ̀lú.
Akínpẹ̀lú.
Akíyàfin Monique Akínpẹ̀lú pé wọ́n káàbọ̀.
Ìyá àbèjàgbà.
Ìyá àbèjì àgbà.
Àti Mrs Ọmọtọ́lá Ọláríwájú láti Amẹ́ríkà, Mrs Sofiat àti Mrs Fúnmiláyọ̀ láti Amẹ́ríkà, ẹ káàbọ̀.
Akí wọn.
Mrs Margaret Agboola, grandma wa láti UK.
Akí wọn káàbọ̀ sórí
Akí wọn.
Mrs Margaret Agboola, ẹ káàbọ̀ sórí ètò. Adẹ̀kí Mrs Olúwakẹ́mi Adépégbà láti Amẹ́ríkà pé àwọn náà wọ́n káàbọ̀ sórí ètò.
Akí wọn káàbọ̀.
Kìnìún kan one of full time silent listener, okay. Happy birthday, grandma. Ẹ wo, tá a bá ti ṣojú òpó lẹ̀, mo fẹ́ kẹ́yìn èèyàn pè kẹ́ ẹ bá wa kí grandma, great grandma, Mrs Lady Adéjọkẹ́ Giwa David.
Akí wọn.
Ẹ káàbọ̀ sí orí ètò.
Orí ètò.
Ẹ a kú oríire o, God bless lọ́lí mama o, mẹ́ni àbí kìíní ká rí sí fún oríire. Wọ́n kí ẹ̀yin olóríire àti Fadékẹ́mi, wọ́n bẹ̀yìn olóríire yọ.
Àdúpẹ́ lọ́wọ́.
Wọ́n ní kọ́ ló máa bless lọ́lí mama o. Bákan náà la kí silent watcher Alájà Olúwa lè ṣe tèmi Lambo, kò ń ṣe lamba tẹ́ mọ́ ń fáwọn èèyàn o.
Lambo.
Lambo tiwọn àkí.
Lamborghini kùrẹ́sì.
Lambo tuntun, Lambo funfun chachachachacha.
Chachachacha.
Alájà Olúwa lè ṣe tèmi Lambo, ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ ṣeun.
Bákan náà kí Mrs Títílayọ̀ Òtí láti Àkúrẹ́.
Akí wọn.
Àkí ẹ pé wọ́n káàbọ̀.
Ẹ ṣé gan.
Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy, àwọn tí Napoli like Lagos. Alhaji Tajudeen láti Verona, ẹ káàbọ̀ sórí ètò sá. Adẹ̀kí Evangelist Stephen, àkí wọn káàbọ̀ láti UK.
Akí wọn.
Ah, Evangelist Stephen ló rán mi létí máa nǹkan wọ́n lò ní Catholic ìjọ kan, wọ́n ní ló bá resign, wọ́n ló lòun ti fall in love pẹ̀lú.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ gbọ́?
Èmi náà gbọ́.
Ọwọ́ àdì pé ẹ̀ńtọ́ ló ń pè Obìnrin pè padà, ọ̀yá mọ́dọ̀ lọ́n lóhùn.
Obìnrin pè padà.
Ah, tó ẹ tí ó bá rí bẹ́ẹ̀, ta tún ni o? Mrs Susan Ogunaike láti California, àwọn náà. Engineer Abdul láti Abuja.
Akí wọn káàbọ̀.
Wọ́n ti ń dáná ti ń strike gan o.
Bẹ́ẹ̀ni.
Engineer Abdul ti wọ́n ti ń wọ́n strike gan. Adẹ̀kí Mama D láti UK.
Láti UK. Ẹ káàbọ̀.
Ìyẹn náà ó tuntun.
Bẹ́ẹ̀ni, Amadi.
Ó tuntun. Bákan náà, Grandma Busari láti Canada.
Akí wọn káàbọ̀.
Mr Rafiu Ismaila láti China.
Ẹ káàbọ̀ chinchin.
Ọ̀rẹ́ yín ọmọ jagun láti Libya àti jagun gangan láti kó.
Akíjagun.
Akíjagun, ṣùgbọ́n ẹ̀kẹ́ ọmọ jagun. Mr Benjamin.
Àgbógun mi.
Gbógun mi wọ.
Wọ́n ti gbógun dé.
Gbógun mi wọlé lọ́sàn-án, wọ́n là lójú ogun ni o.
Wọ́n gbógun dé. Bá ṣe gbógun dé, ó ti tún wá gbé mi.
Wọ́n lójú ogun. Tó ẹ jẹ́ sáré lọ lórí ọ̀rọ̀ tá a gbé wa. Ṣàtà Jesus, second program, ṣàtà sì máa sọ̀rọ̀ bí eléyìí, mo ń fẹ́ ká tírìtì tó wà wájú yẹn. Ṣe rí ọ̀rọ̀ Naira Marley, ó ní nǹkan tí a fẹ́ sọ. Ṣe rí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Naira Marley, Ọlọ́run ló yọ Naira Marley o, torí pé àṣírí nǹkan tó fàjà láàrin òun àti Mohbad, àṣé kò ju nǹkan tíntínní báyìí lọ. Àṣírí tó wá fàjà ti padà jáde. Àṣé tó fa ìjà láàrin wọn Kò ń ṣe nǹkan tó tóbi púpọ̀ jù, ṣùgbọ́n kò sí ẹni tó máa ṣe tí ò ní bínú.
Ó ti padà jáde.
Tí Naira Marley bá wá jẹ́ pé ó ti sọ̀rọ̀ jáde tipẹ́ ni, àṣírí tó tú yìí ò ní padà tú, àṣírí group chat kò ní padà wáyé. Ṣé ẹ mọ̀ pé ìtara pé wọ́n ń ba Naira Marley àti Sam Larry lórúkọ jẹ́, ìtara yẹn ni VDM ń ṣe lókè. A mọ̀ pé direct or indirectly, ó ń try láti defend wọn pọ́n people yìí, wọn àmọ́ kankan pa ẹ̀.
Alhaji ṣébi náà defend wọn ní bẹ̀rẹ̀ ètò.
Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ mọ̀ pé ìtalára pé ó fẹ́ defend wọn kó yé gbogbo ayé ló ṣe ń wá evidence káàkiri? Bóyá tí wọn bá parọ́ mọ́ Naira Marley àti Sam Larry, bóyá VDM lè mọ̀ ṣiṣẹ́ tó ṣe yẹn. Ìgbà tí ọ̀rọ̀ jáde, wọ́n ní tó fa ìjà Naira Marley àti Mohbad kò kọjá wípé gbogbo wa la mọ̀ pé Naira Marley ló sign Mohbad. Ó dẹ̀ ti ní àdéhùn tí wọ́n jọ ní wípé sísáìn tá a sáìn rẹ̀ yìí o, àwọn nǹkan báyìí ló máa jẹ́ ojúṣe tiwa tá a sáìn rẹ̀. Àwa la máa promote ẹ̀, àwa la máa ṣe gbogbo tó bá fẹ́ fún ẹ, ṣùgbọ́n gbogbo show tá a bá ń gbà, àwa la máa gbà á. Ìwọ náà ṣáà mọ̀ bẹ́ẹ̀, àwa la máa gba show. Ó ní bẹ́ẹ̀ ni. Ẹ dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ upcoming artist tó bá ṣe wọlé, irú ẹ̀ ṣe Àṣàkẹ́. Ó nígbà tó ń dọ́dọ̀ Lámìdé tó ní kò lọ́ mú lọ́ọ̀yà, ó lọ ní nídìí lọ́ọ̀yà nítorí bá ti ṣe ni. Ẹni tí ìyà bá jẹ Tó bá ti débi táànù wà, kò ní rántí pé kó máa tọ́ bọ̀wé agreement. Ẹ wò, ẹ máa mú mi lọ bí ó bá wù yín.
Nígbà tó bá wá ń dùn tán.
Nígbà tó bá wá ń dùn láwa rántí pé à, ẹni yìí ò lè bí mi lọ́mọ náà. Ṣé wọ́n ò mọ̀ pé kò lè bí ẹ lọ́mọ tẹ́lẹ̀ nígbà tó kọ́kọ́ dọ́dọ̀ ẹ̀?
Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Now, wọ́n nígbà tó di pé Mohbad fẹ́ máa dìde, Mohbad bá yáde ń padà under record label Naira Marley ló wà. Wọ́n ní bó ṣe di pé Mohbad lọ join àwọn ẹgbẹ́ kan, bọ́n ṣe pé wọ́n láwọn cult member kan táwa ò mọ̀. Wọ́n ní dídarapọ̀ tó darapọ̀ mọ́ wọn ló wá di pé Mohbad ti wá ń dàgbà show fúnra rẹ̀. Wọ́n wá gbé show wá sí record label tó sign ẹ̀ mọ́. Ó ti wá di pé ó ti ń gba show fúnra ra títí ẹ̀. Wọ́n ló wá di pé tó bá fẹ́ sanwó, ṣé ẹ̀dẹ̀ pé kò sí nǹkan tó burú, artist lè gba show fúnra rẹ̀, ṣùgbọ́n tó bá fẹ́ sanwó, ibo ló yẹ kán sanwó sí? Ṣé bí record label ni?
Record label tó sign.
Ṣe é pé artist lè jáde fúnra rẹ̀ kó gba show, bọ̀yìn tó kàn máa sọ ni pé tẹ́ bá fẹ́ sanwó, record label kan ló sign ní, bóyá 5 years ni wọ́n jọ wà. Ó dàbí àwọn players tó wà ní club kan náà ni àmì lè tí play fún club mi o.
Wọ́n ṣì wà lọ́ndà contract.
Ó sì wà lọ́ndà contract pé so ẹ̀sán. Wọ́n ló wá di pé wọ́n ń sanwó fún àwọn tó jẹ́ member tó jọ wà ní ẹgbẹ́ tí ó wà, pé Mohbad ti ń dàgbà show, wọ́n dẹ̀ ti ń sanwó fún àwọn tó jẹ́ àwọn ẹgbẹ́ tó jọ wà ní ẹgbẹ́ yẹn. Làwọn náírà wa sọ pé, ah, Mohbad tó ṣe yìí ò dáa. Ṣé bò mọ̀ pé Marlians ló wà, kò ń dẹ̀ ṣe wọ́n nìkan ló wà ń bẹ̀, gbogbo àwọn tẹ́ ẹ jọ wà ń bẹ̀ náà pọ̀. Kí ló wá dé tó ń dàgbà show, tó ti ń dàgbà owó sọ́dọ̀ títí ẹ? Ebi under record label ló yẹ ká máa sanwó yẹn sí. Then má dẹ̀ gbàgbé wípé o ní manager ní ọ̀dọ̀ wa o. Wọ́n níbi tó ti ní òun ò fẹ́ manager àti yín mọ́, òun fẹ́ ní manager tòun. Ibi tí clash ti dé nìyẹn. Wàhálà yẹn ló wá fa ẹ̀dẹ̀ máa wọn, gbogbo wọn náà ń fa nǹkan, gbogbo wọn náà mú nǹkan. Wọn bá ti fa nǹkan tí wọ́n fàyò, ibi ẹ ti máa ń lura wọn káàkiri, tó ti máa ń jà káàkiri, normal thing tó ń fàjà wọn nìyẹn. Àti náírà àti tí ò náírà àti Mohbad àti gbogbo wọn náà mú nǹkan.
Àti pounds.
Nígbà bá ti fa nǹkan yó, ẹlòmíì ò fẹ́ lè bẹ́lẹ̀ lórí òkè. Wọ́n ní tó fa ìjà tí wọ́n ń jà, kò dẹ̀ fẹ́ sí record label tàbí iléeṣẹ́ tó máa sign tàbí club. Ọ̀dà Osimhen ló wà ní Galatasaray àbí kí náà ń pè yẹn?
Galatasaray.
Kán wá rí i pé ọwọ́ṣọ Arsenal, so possible? Ṣé àwọn Galatasaray àbí kí náà ń pè é, ṣé wọ́n mọ̀ wòran?
Láyé.
Ìtí wọ́n ló fàjà wọn nìyẹn.
Tàbí wá sọ pé wọn Galatasaray wọ́n fẹ́ wọ́ṣọ Espanyol.
Ìyẹn ò tiẹ̀ kẹ́yìn, ìyẹn ò kẹ́yìn.
Pàtó dọ̀rọ̀ Espanyol ni òkun.
Now, ìjà yẹn ló fa gbogbo wọn ń jà kiri. Ẹ wo bá ṣe lù mí, ẹ wo bá ṣe ṣe. Wọ́n lù ló kọ́kọ́ yẹ àdéhùn tó wà láàrin wọn, ètò ń fàjà. Síbẹ̀síbẹ̀, wọ́n ní gbogbo bá ṣe ń jà yẹn gan, mostly kò ń dùn mọ́ Naira Marley fún rẹ̀ nínú. Wọ́n làkàlẹ́ máa rí pé bóyá ó ń fagbó, ṣùgbọ́n wọ́n ní tó wà ní inú ẹ̀, wọ́n lọ́mọlúwàbí èèyàn ni. Ayé gbẹ̀ngbẹ̀, wọ́n nígbà wá bí léèrè pé nígbà gbogbo ọ̀rọ̀ ìjáde, kí ló wá dé tó lè jáde pẹ̀lú àwọn evidence ọwọ́ títí ẹ̀ náà, kó o dẹ̀ fi hàn ayé, torí gbogbo ẹ̀ náà ló wà lórí fóònù Naira Marley pátápátá tó lè tẹ̀ńdà? Wọ́n ní Naira Marley wá sọ pé Ọlọ́run tó ń gbàgbọ́ ló ń fẹ́ kó jà fóun, wípé wọ́n ló sọ débi pé tọ́lọ́ máa fẹ́ jà fóun, òun mọ̀ pé òkìkí yẹn ó kàn gbogbo ayé ni ó mọ̀. Ẹ wá wo bọ́lọ̀ ṣe yẹ̀yẹ́ gbogbo àwọn ní group chat yìí ló wá bá nǹkan. Ayé gbẹ̀gbẹ̀, mo fẹ́ sọ kíni kan fún yín, ṣé n sọ fún yín ọ̀rọ̀ VDM ó padà stop kíni yẹn o, wọ́n ti bẹ̀ o, ọwọ́ àlè mọ́ gbowó, but kò dùn máwọn yẹn dáadáa, kò ní release kíni yẹn tán mọ́. Wọ́n ti bẹ̀, wọ́n ti bẹ̀, kò dẹ̀ yẹ kó ṣe.
Ẹ já mọ̀ wọ́n bọ́ Alájì.
Ó ń gẹ̀tẹ̀ ti sọ, ó ti sọ, ó ní olóhùn máa stop kíni yẹn, báwo yẹn ti bóun sọ̀rọ̀, ó lè má gbowó, ó lè má gba bribe o, but ah, ọlọ́kànlẹ̀ ẹ̀yọkàn tó kàn tó fẹ́ release pé bọ̀ lẹ́yìn òun ní ṣe, ó ní wọ́n ti bẹ òun. Ọkọ̀ Ìyábọ̀ Òjó.
Ẹ já sọ̀rọ̀ bọ́ Alájì.
Ọkọ̀ Ìyábọ̀ Òjó.
Ó lè ní wọ́n ti bẹ̀ ọ́ kó fọjọ́ kan jí.
Gbogbo wọn tó ti fẹ̀sùn kàn rí.
Kí spirit Mohbad kó tún gbé dìde.
Suddenly la wá rí i pé àwọn èèyàn wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀. Ó di ọkọ̀ Ìyábọ̀ Òjó tó ti sọ̀rọ̀ burúkú nípa àwọn Naira Marley rí, ó ti jáde lé ní òun náà ti ní Naira Marley ò mọ̀ kankan pa ẹ̀. Gbogbo àwọn Ìyábọ̀ Òjó tó Naira Marley ni ó ti ní Naira Marley kọ̀ mọ́ à ń bọ̀ lórí gbogbo yẹn. Látàrí àwọn nǹkan tí Naira Marley dé mọ́ra, àwọn àṣírí tó fàjọ òun àti Mohbad tí ò sọ jáde, ẹja sọ̀rọ̀ pa ẹ̀.
Ẹ ṣe Alájì. Ẹ Yorùbá máa ń sọ wípé téè bá ń dákẹ́ Tàrẹ̀mọ́ bá dákẹ́ ni. Ohun tó ṣẹlẹ̀ sí Naira Marley, Alhaji, pàápàá jùlọ ohun tá à ń treat lónìí, ohun tó yẹ káwọn upcoming artist kí wọ́n fi kọ́ ọgbọ́n ni.
Tó yẹ ká fi kọ́gbọ́n.
Torí pé kì í ṣe Mohbad nìkan ló ṣẹlẹ̀ sí o, ó ti ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ artist. Alhaji, tabawo gbà tí Kizz Daniel náà bẹ̀rẹ̀, gbà tó ṣe first track, tó ṣe second track, àbí first album, second album, nígbà tó yá, òun náà sọ wípé òun ò bá record label yẹn ṣe mọ́.
Ìyẹn Kizz Daniel.
Yes, àwọn yẹn ní wàá dúró pé ohun tó ṣe lọ́dọ̀ àwọn o kò gbọ́dọ̀ play ẹ̀ ní ẹni show tó bá lọ, kò gbọ́dọ̀ kọ́. Recently ni wọ́n ṣe settle issue wọn ní court tó dẹ̀ san owó. Mo ṣe sọ pé program tá a gbé wá yìí, ọ̀pọ̀lọpọ̀ upcoming àtìlẹ́kọ̀ọ́ kọ́lọ́mọ́, torí gbogbo wọn ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, tó bá ti rí ẹ tó bá ti rí record label tó máa sign wọn, wọ́n ti máa ń gbàgbé pé àwọn ní ògo àbáwọn lọ́jọ́ ọ̀la. Ṣùgbọ́n situation tó máa ń wà yẹn máa ń jẹ́ kí wọ́n jẹ́ pé ẹ ṣá sign mi kí n ṣá mọ̀ oúnjẹ jẹ. Nígbà tó bá wá di pé wọ́n ti ń blow, àwa di pé ìka kò wọ̀ wọ́n nídìí mọ́. Ṣé tó ṣẹlẹ̀ tí à ń sọ yìí, ẹ jẹ́ ká kọ́ bá Naira Marley dúpẹ́ pé ó tiẹ̀ wà láyé. Ìdí tí mo sọ wípé ká bá Naira Marley dúpẹ́ pé ó tiẹ̀ wà láyé ni pé ẹ jẹ́ ká wò gbà tí kíní yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, ká wo tension àwọn èèyàn lórí ọ̀rọ̀ Naira Marley. Alhaji, kí Naira Marley kọ́kọ́ dúpẹ́ wípé kò sí Nàìjíríà ńgbà tí Mohbad kú, tí Ìyábọ̀ Òjó tí wọ́n raise alarm gbà yẹn pẹ̀lú high tension. Alhaji, ká ní Naira Marley wà ní Nàìjíríà ńgbà tí iṣu ìṣẹ̀lẹ̀ yìí tá à ń sọ lónìí kọ́ la máa sọ ọ́. Mo mọ àwọn ọmọ Naija, wọ́n á ti lọ attack lè Naira Marley, wọ́n á ti attack Naira Marley gan fún rẹ̀ tó lè lakú lọ. Alhaji, tá a bá gbàgbé, gbogbo TV station ni wọ́n drop orin Naira Marley tí wọ́n play ẹ̀.
Bẹ́ẹ̀ ni, tọ́ni ká má play ẹ̀ mọ́.
Wọ́n ti ẹ̀ sọ jáde ní pé k'anybody má play orin Naira Marley mọ́.
Ọ̀pọ̀lọpọ̀ gan jáde openly tí wọ́n dẹ̀ ń sọ pé àwa náà ti join àwọn tí ò ní play orin
Naira Marley mọ́. Nàìjíríà nìkan kọ́, Alhaji, ó dé Ghana bí o. Wọ́n inform àwọn DJs Ghana k'anybody má play orin Naira Marley mọ́. Gbogbo adé mọ̀ bó ṣe affect Naira Marley gbà yẹn. Alhaji, tá bá gbàgbé, Naira Marley ti sọ̀rọ̀ kan ti pẹ́ rí pé ó tó time kan tí ó ní pé Sam Larry àti Mohbad jọ máa ń lọ show tó ń go òkè mọ̀ sí i. Ohun tó ṣẹlẹ̀ tí àwọn capture as bully nípa ọ̀rọ̀ Naira Marley àti Mohbad, though a lè rí ní bully, ṣùgbọ́n
Ṣẹ̀gbọ́n, ìjà business ló fa tó fi ń bára wọn fa wàhálà, kò dẹ̀ sẹ́ni tó mọ.
Alhaji, ọlọ ẹ Mohbad ti fi kú ju gbogbo ọlọ́kọ́ lọ́n fọ̀rùn kẹ́. Tábàwọn nǹkan tí Mohbad ṣe, Alhaji, ó dà yìí pé ìwà yẹn inú ìdílé ló ti mú jáde, ó bá nínú ìdílé ni. Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ìwà wo nìyẹn?
Àìmoore.
Pé ìwà tó wù sàn Naira Marley.
Àìmoore ni, torí pé kò sẹ́ni tó mẹ́ ẹ́ tí Naira Marley ò bá sign ẹ kó build ẹ kó gbé jáde, kò sẹ́ni tó máa gbọ́ ẹ̀. O ò lè dára ẹ gbé jáde. O ò lè dára ẹ gbé jáde. Tó ṣe ó kú díẹ̀ káàtó. Ó sì wà ní under contract Marlian Company, Marlian Record. Ó wá lọ breach trust tó wà láàárín méjèèjì, ó lọ ń gba show níta, owó òdẹ̀wọ̀ company mọ́. Ìwọ wá dúró pé wò ló manager ọmọ, ìwọ fẹ́ dá ló manager tiẹ̀. Nígbà tí wọ́n sign ẹ sí Marlian Record, lọ́ọ̀yà wo ló ṣé lọ́ọ̀yà wà ń bẹ̀? Fine, tó bá tiẹ̀ fẹ́ bá wọn ṣe pọ̀ mọ́, ṣó kílẹ̀tò lọ gbé lọ́ọ̀yà káwọn náà ní lọ́ọ̀yà kẹ́ ẹ lọ sí court. Marlian Record á sọ fún ẹ pé òkè tó bàbá àṣepọ̀ mọ́, iye báyìí wàá san kó tó kó ní ọ̀dà record label wa.
Torí àti ìparí àdéhùn ta ní.
Torí wọn lè fọ́ọ̀sẹ̀ pé dandan gbọ́dọ̀ dúró bọ́ tó bá fẹ́ lọ́gbà tí ẹ̀ sì parí àdéhùn yín, then ó ní owó tó gbọ́dọ̀ san tí wàá fi máa lọ. Ǹjẹ́ ṣó ṣe bẹ́ẹ̀? Nítorí pé ó ti ọgbọ́n ọmọdé bọ̀.
Ó ti ọgbọ́n ọmọdé bọ̀.
Ó ti ọgbọ́n ọmọdé bọ̀.
Mo sọ pé òun nìkan kọ́ ló ń ṣe bẹ́ẹ̀ tí ẹ̀ka ìdí pé ọ̀tọ̀ níbi tó gbà tó fi já sí kúri. Àìmọye àwọn community tó ti ṣe bẹ́ẹ̀ tó yẹ pé gbà tí wọ́n blow, àwọn náà fi record label lẹ̀. Mélòó mélòó la fẹ́ kà? Wizkid náà ṣe bẹ́ẹ̀, ó ṣe sí Banky W. Ibẹ̀ la tún máa rí ní ìsìn White Zino ṣe sọ̀rọ̀ nígbà tí gbogbo èṣù ń ṣẹlẹ̀, Aláàjì.
Ṣe rí i.
Torí Zino náà wà ní under Marlian Record.
Ó dẹ̀ wà ń bẹ̀, ó ń ṣe dáadáa, ó ń kọ́lé mọ́lé, ó ralẹ̀ mọ́lẹ̀.
Òun náà wà bẹ́ẹ̀, ó ṣe dáadáa. Ìwọ Mohbad wà ń bẹ́ẹ̀.
Wọ́n kọ́ lóun kó bá forí jì Mohbad
Ìwọ dẹ̀ go against the rules and regulation Marlian Record. Àwọn dẹ̀nà sign, àwọn náà gbé ẹ jáde.
Ìjà iná wa ń bára wọn jà títí títí tó fi lọ pàdé ikú nílé.
Ìjà yẹn tó wá ń bàjà tó ń post yẹn, Aláàjì, òun ò sọ ohun tó ṣẹlẹ̀.
Ẹ wọjọ́ kan tí Naira Marley pè sórí fídíò.
Ó sọ ohun tó ṣẹlẹ̀, yes.
Ṣé ẹ rántí?
Bẹ́ẹ̀ ni.
Táwọn èèyàn ní Naira Marley fọ́ọ̀mù kìíní yẹn ó nígbà tó wá ń pariwo mi ń sìn pé tó bá kú, tí nǹkan kan bá ṣe é, Àṣẹ fídíò yẹn rí tọ́ra àwọn yẹn sọ pé à ó stage ẹ̀ ni.
Wọ́n ló fọ́ mi tó sọ pé tó tó dárúkọ mi sí tó bá kú, wà lé mi ni. Fídíò yẹn real, Alhaji.
Wọ́n ló stage ẹ̀ ni. Wọ́n ní Naira Marley lè mọ, wọ́n ló lè mọ fagbó. Wọ́n ní ṣùgbọ́n ìwà ẹ̀ kò rí báwọn yẹn ṣe ń wò.
Aláàjì, fídíò yẹn rí. Ṣé ẹ ti rí, Aláàjì? Ẹ sọ̀rọ̀ kan ní ìsìnkú, wọn sọ pé kí VDM kó dákẹ́, kó mọ́ sọ̀rọ̀ mọ́. Aláàjì, àwọn Yorùbá máa sọ pé tó ní gbòòbà fi gbá mọ́ ètò fílẹ̀ gangan.
Ẹ bẹ́ẹ̀ ni ná, kò ní parọ́. Ayé ti mọ̀ pé tí ò bá sọ mọ́, wọ́n ti sáré kàbàkàbà, wọ́n ti lọ bẹ́ẹ̀.
Ètò ṣẹlẹ̀ yìí. Wọ́n ti lọ bẹ́ẹ̀.
A dẹ̀ ti mọ̀ pé a ti mọ̀ ibi tọ́rọ̀ wà.
Jáde. Ohun tí mo bá Naira Marley kọ́kọ́ yọ̀ fún ni pé orúkọ ẹ ti clean nínú gbogbo tó ṣẹlẹ̀, nítorí pé ó affect Naira Marley, orin ẹ̀ drop, kò sẹ́ni tó gbọ́ mọ́. Ṣùgbọ́n náà ti dákẹ́ jù. Tó bá jẹ́ pé wọ́n ti, Alájì, ibi tí wọ́n ní Naira Marley ti dákẹ́ jù, ẹ jẹ́ wo ta street lánàá, àwọn tó gbé play card pé tó ní pé Wùmí ló pa Mohbad. Ṣé bí Wùmí ṣe bó sọ́mọ̀ náà wípé kí wọ́n arrest ẹ̀, wọ́n gbé lọ sí court, wọ́n remand ẹ̀. Nígbà tí wọ́n bọ orúkọ ìwọ Naira Marley jẹ́, tó rẹ̀ ní evidence pé ìwọ ọkọ ló pa Mohbad, ó mọ̀ ń pa kú ẹ̀, wọ́n tún invite wálé, wọ́n tó tún tìyìn mọ́lé, ó dé sóhun kankan. Ó yẹ bó ṣe ní pé wọ́n lọ bẹ́ẹ̀ gan, inú mi ò dùn sí. Ó yẹ kó gẹ́gbẹ́ Ìyábọ̀ Òjó.
Ìyẹn ta nìyẹn?
Naira Marley kó fi ẹ̀sùn bá ní lórúkọ jẹ́ kan torí pé
Àti ìmọ̀bi tí ọ̀rọ̀ tó wà àti Ìyábọ̀ Òjó nìkan àti ìmọ̀bi tó lọ.
Ìyábọ̀ Òjó fẹ̀sùn kàn yín pé òun ló pa Mohbad.
Tó ṣe rí àti ẹ̀ ń bọ̀ lórí ọ̀rọ̀ àti Ìyábọ̀ Òjó yẹn, kára mú yẹn pamọ́, àtúnbọ̀ ń bẹ̀ yẹn torí 100%
Tó gbogbo nǹkan tó dákẹ́ tó dákẹ́ tó dákẹ́ fún kánà ti pàǹgbà yẹn kọ́.
Kò sẹ́ni tó mọ̀ pé Ìyábọ̀ Òjó àti Naira Marley wọ́n ti fìgbà kan close rí.
Kánà ti pàǹgbà yẹn, ṣé a máa máa jáde ní sàmà sọ pé Àdẹ̀wà mọ̀ ní o.
Ìyábọ̀ Òjó jáde. Ìyábọ̀ Òjó jáde, ó ní ta ló jẹ́ Naira Marley, ta ló bí àṣewọ́n ti jọ wà rí.
Ó ti jọ wá rí. Ẹ wo bí Ìyábọ̀ Òjó ti fi láìpẹ́ tó ti fi deceive àwọn èèyàn, tó ti fi pa àwọn èèyàn lẹ́kún. Nípa ọ̀rọ̀ Naira Marley àti Mohbad, kọ́lọ́n fọ̀rùn kẹ́ Mohbad. Mohbad jẹ̀bi, Naira Marley náà jẹ̀bi. Ibi tó ti jẹ̀bi ni pé lóòótọ́ ayé àwọn ọmọ òde òní gbogbo náà kọ́ ni tó bá breach contract, wọ́n á ní pé ọ̀rọ̀ lọ́ọ̀yà dé. Naira Marley gan lè máa ràn yẹn gan kọ́ lọ náà, ó lè já àwọn tí ẹni wọn lọ máa nà pé ó ṣàṣemọ́ṣe. Ó lè já àwọn èèyàn tí ó dẹ̀ lè jó òun náà.
Ó fi dé, ó tiẹ̀ fẹ́ dàbí pé àkọ́dé ò bá ṣe tó fẹ́ ṣẹlẹ̀ gan lẹ́ ń sọ yẹn.
Torí pé Òun ló lówó ara ẹ̀ tó fi build ẹ̀ up, ó lo time ara ẹ̀, ó fowó ara ẹ̀, ó package tó fi build ẹ̀ up.
Oló pákéjì Tó fi dẹ́ntà yé ń fẹ́.
Wọ́n á jẹ táyé ń fẹ́ pé ìgbẹ́ ni wọ́n sọ pé ìwọ fẹ́ dúró tiẹ̀.
Kọ́nà kó bá wa tẹ́ Mohbad sáfẹ́fẹ́ rere bet ẹ ti sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan.
Ibi tó pọ̀lọpọ̀ fi ṣe mistake ní ọ̀pọ̀lọpọ̀ artist bẹ́ẹ̀ ni Kìzáni ẹ̀ ṣe bẹ́ẹ̀ rí.
Ẹni ẹ̀kọ́ ẹni ẹ̀kọ́ ló jẹ́ fáwọn upcoming artists.
Olùfi jẹ́ pé orin ẹ̀ tó dùn jù gbà ẹ̀, wọ́n ní kò gbọ́dọ̀ kọ́ lẹ́ni ìwé tó wá tó lọ perform.
Tó bá kọ́ wọn á gbé ni.
Wọ́n á gbé ni Tó ń sọ̀rọ̀ lọ́dọ̀ contract.
Wọ́n á gbé ni.
Ìgbà tó ti lóò ṣe mọ́ o àti gbọ́, ṣùgbọ́n orin ti wá yẹn.
Wọ́n padà lọ sí court, ó dẹ̀ padà sanwó.
Tó bá fẹ́ máa kọ́.
So ìwọ Mohbad, tó bá mọ̀ pé o ò bá Marlian Record ṣe mọ́, wọ́n tó ṣe lọ gbé lọ́ọ̀yà, gbé lọ lọ sí court.
Wọ́n ní tó àdùn náírà ni pé kò tí ì lo 2 years pẹ̀lú wọn.
Kò tí ì lọ 2 years.
Wọ́n ní kí ló wá dé?
Mo ṣe sọ pé ìwà tó bá nù lé ni ìwà ìmoore ó wà lára wọn.
Bàbá má ṣe báyìí.
Ìdí tó sọ pé ó bá nù lé, àìmọye àwọn tí bàbá Mohbad náà ti fojú wọn fojú olórí wọn gúngi, àìmọye àwọn tó ti sọ fún bàbá Mohbad tó yẹ pé àwọn náà ò rí mọ́ bí oore.
Yomi Fabiyi, ṣé family ló jẹ́ ní sóore kọ́ ló ṣe ni? Ó fi tábà rẹ̀ sílẹ̀, ó risk life rẹ̀ ni, orí ló ṣe. Ẹ fi bí sùn ní QH Radio náà, ẹ fi bí sùn wọn náà ni. Ṣùgbọ́n àwa gbójúlọ́lọ́ táwa ń sìn. Ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ gbà tí Mohbad kú, àwọn alákọ̀ọ́kọ́ dìde, àwọn mọ̀mọ́ àbàbà táwa go mọ̀ tá kì í rí lórí rédíò wọn ti contribute aláìtẹ̀lẹ̀ travel tẹ̀ lọ gbó fún bàbá Mohbad. Kí la padà gbàbọ̀ ńbẹ̀? À nídìí pé kẹ́ ẹ sọ thank you fún wa, ṣùgbọ́n káwọn fi bí sólóore mọ́. Irú ẹ̀ náà ló wà lára Mohbad. Òun ló fi bí sú olóore ẹ̀ tó gbé Naira Marley, olóore ẹ̀ ló jẹ́.
Olórí ni o.
Àwọn ìlú mìíràn tó jẹ́ pé tó bá ṣe bẹ́ẹ̀ sí wọn, wọ́n á fi ẹlẹ́fọ́ lọ́ọ̀ ni, ṣùgbọ́n èyí tó padà ṣẹlẹ̀ sí wọn gan yóò tún lè ju pé kán tún ní ẹ̀ gan lọ.
Inú ọ̀rọ̀ tí Naira sọ.
Àwọn ò fẹ́ jẹ́ kí ó lọ máa lọ sí ṣòkò máa wà successful. Aláàjì, ó ní gbogbo ìyàtọ̀ lọ fi ń jẹ́ tágbàdà tọ́ǹsì búlì.
Àwọn òrukúrò.
Bóyá sọ wípé ó ṣẹlẹ̀ sí Kiss Daniel.
Ṣùgbọ́n àwọn òrukúrò.
Bọ́ àwọn jẹ́ kó mẹ́pẹ́ má lọ kọrin tó àlọ́dà rẹ́kọ̀ lè bẹ̀ wá ń ta.
Wọ́n rò pé Ṣé bá a ti fún ẹ lórúkọ, àwa níjẹ́ kó máa kọrin.
Àwọn jẹ́ kó máa kọrin.
Ibi táwọn náà ti ṣe tó kù díẹ̀ káàtó, kákú gbé lọ ilé ẹjọ́.
Ìwọ Mohbad ló ti yẹ kó o ti lọ gbé lọ́yà pé ó bá wọn ṣe pọ̀ mọ́.
Ìyẹn Náírà ló sọ. Tàbí kí ibi ẹ̀bí tí a lè sọ pé Náírà náà jẹ ni pé òun gan lè gbé lọ ilé ẹjọ́ fúnra ẹ̀.
Òun kò lè gbé lọ́lẹ́jọ́ fún rẹ̀.
Ó ti breach contract àwọn jọ ní.
Bẹ́ẹ̀
Bó ṣe ń gbọ́n tí ẹ bá ti mú nǹkan káàkiri, orí wọn tó bá ti dàrú gbà mí, àwọn ò ní rántí gbogbo táwọn
Aláàjì ló ṣe yà mí lẹ́nu pé Zinoleesky tó wà ní rẹ́kọ̀ lébẹ̀ wọn, ṣé bóun ṣe dáadáa?
Zino ti pé fìlà kan tó dénjọ́ gbà kan báyìí, ẹ̀rọ pé ẹ̀ bọ̀ ni orí tiẹ̀ náà ti fi ti fìlà nísìn.
Ó ń ṣe dáadáa. Òun náà dẹ̀ ń kọrin lálá àdéhùn pé Zino sọ̀rọ̀ látijọ́ ẹ̀. Ẹ̀yin náà wo ohun tó ṣe, ṣé lọ́rọ̀ tó ṣe báyìí Zino sọ̀rọ̀ tó ní dẹ̀wà lọ́dà rẹ́kọ̀ lébẹ̀. Ohun tí ò da ò da kò lórúkọ méjì. Ohun tí ò da ò da kò ní orúkọ méjì ni.
Akim Mr. Alaba láti London.
So oyin tó ṣẹlẹ̀ ó kù díẹ̀ káàtó ní tí Mohbad ṣe, ṣùgbọ́n a lè bu torí ó ti di ó ti dẹni lẹ̀.
Ó ti fi ikú Ó ti fi kú ju everybody lọ.
Ṣùgbọ́n Naira Marley náà ó kò kù irú kan báyìí ṣẹlẹ̀ sí, ó dẹ̀ dákẹ́ lòun dúró dọ́lọ́ ká ní pé Ọlọ́run tètè ṣú gbogbo àṣírí báyìí jáde tó pé irúgbà yẹn wọ́n ti lọ àtàkẹ́ ńkọ́, tó ti lọ àtàkẹ́ tó ti pàdánù ńkọ́.
Kí la bá máa sọ lẹ́nu?
Òótọ́ àwọn ajára wọn máa sọ pé àkàndẹ̀ mọ̀ ó yẹ ká ti wádìí dáadáa ńgbà yẹn o.
Tó DJ Babji.
A bá dúpẹ́ pé mọ́tò dé látàrí àti àṣà tó dé ńgbà yẹn, wọ́n lọ tì wọ́n mọ́lé ilé tó tì wọ́n mọ́, àṣojú tó lọ́n fi ṣe àtọ́lọ́n fi wọ́n
Bàbá.
Abẹ́rẹ́ nǹkan.
pamọ́ ni.
DJ Babji.
Bàbá.
Àṣírí ọ̀rọ̀ ìjà tí n tó fàjà Naira Marley àti Mohbad yẹn, kílẹ̀ ní sọ sí?
Ah, ẹn tí mi máa tẹ́mi rí sí ó pọ̀, àmọ́ màá gé ní kéékèèké kó lè bá kásìkò lè gbà wá.
Bí ṣòkòtò bàbá ọlọ́dẹ.
Bẹ́ẹ̀ ni, tá bá ní ká wo ọ̀rọ̀ yìí, tá bá ní ká wo ọ̀rọ̀ yìí, ọ̀nà méjì ló pín sí. Lóòótọ́ Naira Marley jẹ̀bi, tá bá tún máa wò dàkejì, Mohbad náà jẹ̀bi. Ẹ̀bi tó dẹ̀ jẹ́ òjẹ̀jú pẹ̀lú àlàyé lọ.
Bẹ́ẹ̀ni.
Àlàyé bẹ̀ ni pé kí ló dé táwọn méjèèjì jọ kúnnu. Naira Marley ń sìn, ókè ó jáde n tó fàjà lélẹ̀, ta ló sọ ọ̀rọ̀ yìí fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ yàtọ̀ sí bóyá ẹbí wọn? Òun yìí sọ pé ṣẹ́rí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Láfikún ọ̀rọ̀ ìyá yìí gbẹ̀ngbẹ̀, wọ́n ní Naira Marley sọ pé bó ṣe wà yìí, òun jẹ Mohbad lówó tó pọ̀, owó ẹ̀ ṣì wà ní.
Alhaji.
Ní bẹ́ẹ̀ ni.
Alhaji, ṣé kò sọ rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ láti sọmọ́rọ̀ rí ni?
Ó sọ Ó sọ náà.
Ẹ wò nǹkan mẹ́rin.
Kẹ́ ẹ mọ inú gidi tó ní sí Mohbad o.
Tóun ní wọ́n ló ní dìsín báyìí, òun mọ̀ pé kì í dẹ̀ ṣe owó tó kéré, owó tó pọ̀ ni.
Ó tún fìgbà kan sọ wípé Alhaji, ó fìgbà kan sọ wípé owó tóun ń san fún Mohbad, àkáǹtì ya Wùmí ló ń lọ o.
Bẹ́ẹ̀ ni.
Ṣó ní badman ló ṣe sọ ni?
Ẹyin tí mo sọ sọ gangan náà nìyẹn.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Ok, nígbà tó ní máì láti sọ gbogbo eléyìí, àmọ́ tó wá jẹ́ pé ọ̀rọ̀ ṣẹlẹ̀, awo ibi tí ọ̀rọ̀ já sí, ó ṣẹlẹ̀ nígbà tó dẹ̀ rí bẹ́ẹ̀ yẹn, kí ló dé tó o ṣe jáde kó sọ̀rọ̀ pé n tó fa ìjà, n tó fa problem lélẹ́yìí o? Kì í ṣe pé bóyá a ní ìkùnsínú kan àbí nǹkan kan sí o. Tẹ bá rò bóyá mo jẹ̀bi, mi ò jẹ̀bi àwọn nǹkan kan o.
Naira Marley ní kápọ́ ń dà àwọn ó ní kápọ́ ń dà àwọn ló ṣì wà, ó ní kú yẹn ò lè pa.
Mi ò dẹ̀ mọ̀ ń pa ẹ o.
Alhaji kò lè pàtó tọ̀ ọmọ yes, òótọ́
Alhaji, mo ti sọ kíní tẹ́lẹ̀, mo ti sọ kíní tẹ́lẹ̀,
Ẹ sọ.
ni, yes.
mo ti sọ rí pé kánípò wà lọ́ndà record label Naira Marley, Naira Marley ò ní lajú ẹ̀ lẹ̀ Tí nǹkan yìí máa ṣẹlẹ̀ sí.
Irújọ show yẹn gan tán kó
Àlọ́ ibi náírà ni ó gbé lọ.
Náírà ló máa gbé lọ. Record label.
Ọ̀dà record label ló máa wà.
Sẹ́rí àwọn kankan wà.
Ẹ sọ̀rọ̀ kan ní níjọ́ Monday àbí Tuesday.
Ó yẹ kéèyàn máa mú
Tẹ́ bá rántí Alájì, Monday àbí Tuesday, bóyá last week ni wọ́n bèrè bá ẹ sọ wípé kí ló dé tí fídíò jáde níbi tí wọ́n ti lọ sí show yẹn ní Kòròdú?
Rárá.
Ìyẹn ní ẹni kígbà tí Mohbad ń lọ, àwọn artist yòókù tó dẹ̀ wà ń bẹ̀, kò sẹ́ni tó support ẹ̀, kò sẹ́ni tó súnmọ́ tó fi dá lọ.
Ó nìkan náà ni.
So gbogbo akàdé, gbogbo wọn pé wọ́n hate ni wọ́n hate nǹkan kan náà gbogbo wọn o. Ipò tó lè breach contract yìí tó ní pẹ̀lú man ẹ tó sponsor company Marlians So àwọn yòókù ò lè máa ṣe sí ẹ kọ́ má rò bẹ́ẹ̀ pé àwọn ń takú, àwọn takú Marlian record ni.
Ẹ odidi Marlians record tí wọ́n respect.
Ó ní fídíò kan tí mo wò, ayé bọ̀bọ̀, ní interview Bella Shmurda. Ó sọ, ó ní nígbà tí náírà tí ọ̀rọ̀ yìí máa ṣẹlẹ̀, òun sọ fún Mohbad pé wàhálà tó fẹ́ fà lẹ́sẹ̀ yìí.
Ìyẹn Bella.
Ẹ pé ṣé ẹ̀mí ẹ̀ gbé. I told him, ó sọ, ó ní I told him personally. I come out, I told him and I asked my brother that, are you ready for what you are about to start, to do? Though it's the best for you, but are you ready?
But ṣé o ti dúró, ṣé o ti lè dúró lórí ẹsẹ̀?
Ó ní ó tún tó Gbà kan gbà tó yẹ káwọn jọ lọ síbì kan, òun pè lórí fóònù, ó ní òun ò ṣe ọkàn, àwọn lè jọ lọ, ẹ wá gbé kóun wá gbé ní Marlian house. Òun sọ fún pé, I don't want to get involved. I'm going to send driver to you to come and pick you up, but because I don't want all these Marlians problem. Ẹ ti understand? Òun ni Bella Shmurda ò lè sọ pé òun ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Àwọn ọ̀dà ṣẹ́rí, àwọn artist tá a rí wípé bóyá wọn ò dá sọ̀rọ̀ yìí, tá a rí pé wọn ò dá sọ̀rọ̀ yìí, a lè blame wọn.
Èsì ló ṣe ń
Tá a bá dẹ̀ wò ó dáadáa, ó ṣẹ̀ṣẹ̀ ń clear ní lóòótọ́. Tá a bá wò ó dáadáa, lóòótọ́ gbogbo wọn ló máa wà nínú ẹgbẹ́ kan àbí méjì tí gbogbo wa mọ̀, tó dẹ̀ yẹ pé wọ́n lágbára, tó yẹ pé kinní ṣẹ́dẹ̀ mọ̀ bóyá lè ń bẹ́lẹ̀ ìṣe eléyìí ò bẹ́lẹ̀ ìṣe, but music industry ló pa wọ́n pọ̀. Tí wàhálà bá dẹ̀ ti débẹ̀ yẹn, kálukú máa forí ẹ̀ pamọ́ ni pé whatever tó bá fẹ́ lọ, I don't want to get involved. I understand? At the end of the day, kíní yìí ó ṣẹlẹ̀ nìyẹn. Naira Marley ó mọ̀ wípé n tó ṣẹlẹ̀ rí, wọ́n ń pariwo orúkọ ẹ̀, kí ló dé tó jáde kó sọ̀rọ̀ látijọ́ ọjọ́ yìí? Alhaji, tó bá yẹ pé kíní yìí máa pa náà, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀.
Wọ́n ló ní Ọlọ́run ló ń fẹ́ kó jà fún.
Ọlọ́run ẹ mi ìsọpọ̀ Ọlọ́run ò lè jà fún yàn o, Ọlọ́run máa ń jà fún yàn o. Àmọ́ at the end of the day, tí kinní ìbá máa mú ẹ̀mí ẹ̀ lọ, ṣé kò ní ti mẹ́mí ẹ̀ lọ ni? Tí kì bá ṣe kóun náà fọgbọ́n ṣe, tó bá wo níwò ń pọ́ lọ́ọ́ máa tó bá ṣùọ̀ fún Aláàjì ń gbé Ọlọ́run ló máa jà fóun.
Ló máa jà fún.
Kí ló dé tí oyin kò ṣe rìn lóṣòdì àbí kó lọ rìn lágége?
Àkórè lálẹ́.
Lálẹ́ tiẹ̀ tó lójú ọ̀sán gangan, ẹ gbàgbé kó rìn freely. Ah, náírà wá dẹni tí ó lè rìn freely náà, náírà dẹni tí ó lè rìn freely.
Gbogbo ní drop.
Gbogbo ní drop. Alájì, ó dẹ̀ ní kọ́ tí wọ́n kò bá sọ̀rọ̀, sọ́lọ́ ló máa sọ̀rọ̀ fún ẹni. Eléyìí tó ṣẹlẹ̀ yìí, táṣìírí fi ń tú, tí voice note fi ń jáde, tí gbogbo ẹ̀ jáde, tí group chat ń jáde yìí, lóòótọ́ lọ́wọ́ Ọlọ́run nínú o, torí gbogbo nǹkan kò ṣẹ̀yìn Ọlọ́run o, àmọ́ ọ̀rọ̀ Èèyàn kan ṣáà ló máa sọ̀rọ̀ kan tí VDM máa fi wò pé ah, WhatsApp group tó máa fi ṣe investigation débẹ̀.
Ṣùgbọ́n tọ́rọ̀ bá ti lọ bẹ́yìn lọ tẹ́lẹ̀ nǹkan.
Ọ̀rọ̀ ló kọ̀rọ̀, Alhaji, ọ̀rọ̀ ló kan ọ̀rọ̀ tí gbogbo àṣírí ìfi ń jáde.
Ọ̀rọ̀ ló
Etí wọ́n dẹ̀ etí wọ́n dẹ̀ wá etí wọ́n dẹ̀ wá kiri ni pé àwọn tó ń parọ́ mọ́ yìí, báwo la ṣe lè evidence tó máa clear wọn, tó máa lè clear wọn?
Bàbá sọ pé Ọlọ́run ni, Ọlọ́run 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 wá rojọ́ ni. Tó ń pa That is it.
Bóyá ká ní wọn tí wọ́n lé ń gbà yẹn, kí làwọn tí yóò ṣẹlẹ̀ sí.
Ah, Ọlọ́run.
Ṣẹ́ni títí mọ́lé yẹn, gbàgbé mi.
Ó máa ní ìmọ̀ sí Ọlọ́run.
Lọ́dọ̀ tèmi bí títí mọ́lé yẹn, lóòótọ́ egbe tìrẹ gbé lórí ẹ̀.
Ọlọ́run mọ̀ sí.
Ọlọ́run mọ̀ sí, àmìyàn náà mọ̀ sí, torí bí kinní yẹn ṣe ń hot ńgbà yẹn, Ká ní pé ìjọba ò lọ gbé tì mọ́bì kan ilé, èmi ò lè sọ pé wọ́n tì mọ́lé, bí wọ́n gbé lọ tì mọ́bì kan, ọlọ́ fún wọn pamọ́ ni.
Ọlọ́ fún wọn Torí tension yẹn high.
Alájì, Alájì, ẹ imagine wípé Sam Larry wà nínú ilé ẹ̀ ní gbogbo time yìí, Naira Marley wà nínú ilé ẹ̀ ní gbogbo time yìí, ṣé wọn lè súnlé mọ́ lérí ni? Alájì, tí wọn bá gbọ́ iná, ọlọ́mọdé káríjà náà, tá a bá gbọ́ iná, gbogbo akọ́là máa bẹ́ bọ́ta ni. So wọ́n wá gbọ́n pé ẹni táwọn agan wà nínú ilé ẹ̀, wọ́n lè juná sílé ni. Ṣé Sam Larry máa náà fẹ́ dúró sínú ilé ni? Ó máa jáde. Tó bá dé, ọlọ́mọdé jáde lọ́ta lọ́wọ́. Tó bá jáde, àwọn tá wọ́n á ṣe nǹkan tó fẹ́ ṣe náà, but wọ́n ti mọ̀ pé àhámọ́ ọlọ́pàá ló wà. So gbogbo time tó fi tì wọ́n mọ́lé yẹn, wọ́n lọ fi wọ́n síbì kan ní, to me, kí nǹkan burúkú má bàa ṣe wọ́n.
Kó bá ṣẹlẹ̀ sí wọn.
But around that time, ṣé kò yẹ kó ti sọ̀rọ̀ jáde ni?
Gbogbo ìgbà yẹn.
Ní gbogbo ìgbà yẹn tó definitely, lọ́dọ̀ tèmi, ojú tèmi fi rí, there is more to it.
Tó ẹ jẹ́ àlọ́ sọ́dọ̀ àwọn aráàlú.
Alhaji, ẹ jẹ́ sáré fi kún ọ̀rọ̀ dídì láti ṣe.
Ok, torí mo fẹ́ kí àwọn aráàlú kan lè bá wa celebrate màmá.
Nípa ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan wípé VDM, wọ́n ti ní kó drop kí ni ẹ pé kó gba owó.
Mo ní ó lè má gbowó, kó jẹ́ pé kàn bá sọ̀rọ̀ lásán.
Alhaji, Kò gba owó ni.
Toró láwọn yẹn ti bó sọ̀rọ̀.
Mo sọ pé àwọn
Àwa dùn àwọn èèyàn gan-an pé wọ́n gbọ́ the end.
Ẹ kò ní yé àwọn èèyàn ni, bọ́bí tó yé mi sí ni pé
Ah, àwọn nǹkan míì máa wà nísàlẹ̀.
Ẹ kí ni ló bẹ̀ látàrí pé ṣẹ́rí gbogbo àwọn orúkọ tó ti kà jáde, life wọn wà very risk, Alhaji.
Ó wà at risk o.
Ó wà at risk.
Pé dákun, stop ẹ̀.
Ẹ pé kò stop ẹ pé Àti rójú tọrọ, because Alhaji, ẹ wò báwọn ṣe dúró pé ta ló pa Mohbad, ta ló pa Mohbad.
Ṣùgbọ́n àti rójú ayé. Ah, tíjọba bá fẹ́ ṣe.
Kí wọ́n rí pé group chat wá jáde pé àwọn báyìí báyìí wá wà ń bẹ̀.
Abẹ́rẹ́ wá di pé ó wá di nǹkan tó sọ pé ẹ má worry, àǹtí tèmi kan ó mọ jọ́ọ̀jì kínní.
Ẹ wá Ẹ wá wo tí lẹ́gẹ́ wá jáde pé ṣe mọ́ pọ̀ sí group ni tóun bá lọ bá wọn ẹlẹ́sẹ̀ kan.
Kò ń ṣe lẹ́gẹ̀.
Ẹ kíní
Jigan, sorry, tóun bá lọ bá wọn, wá sọ pé òun ò wá lòun ṣe join.
Ìgbà tó dẹ̀ wá bẹ̀ tán ṣe ohun tí ò dá.
Kí ló dé tó sọ látúnjẹ pé anything group chat? So Alhaji, ibi tẹ́mi rí sí ni pé wọ́n ti rí pé lórí social media, tension yẹn ti ń high.
Ó ti háì gidi.
Wọ́n lè lọ máa attack gbogbo àwọn ẹni lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Ẹ wá wò, kíkọ kíkọ bọ́tì.
Abẹ́rẹ́ Ó flash wọn rí pé ah, òótọ́ ọ̀rọ̀ rí.
Tó tá lọ bẹ Naira Marley.
Everybody ń bẹ̀bẹ̀ ni.
Wọ́n lè lọ máa attack wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
Kíkọ bọ́tì sọ̀rọ̀ tí ayé sọ yìí, kíní ti ṣẹlẹ̀ sí ẹgbọ́n àwọn P Square. NG Okoye.
Tó jẹ́ ẹ̀gbọ́n àwọn P Square.
Tó jẹ́ àwọn ẹ̀gbọ́n àwọn P Square nígbà yẹn náà, òun náà nígbà táwọn P Square bẹ̀rẹ̀ rádaràda wọn tó dẹ̀ tọ́ ti sọ́sọ́sọ́ tí wọ́n rí sọ, òun náà dá record label lẹ̀ lápá kan, kò papọ̀ mọ́ tàwọn P Square, bó ó sì ń ṣiṣẹ́ fún àwọn P Square. Cynthia Morgan ó tó jáde lẹ́ni tó ní ẹ̀gbọ́n àwọn P Square, ó fi òun sọ́ndà record label, òun ló jẹ́ kó change orúkọ òun, òun ló ṣe kinní kan, kó ṣe gbá kó ṣàwò. At the end of the day, VDM yìí náà ló wá tó àṣírí wípé ṣé òun ló ṣe gbogbo kinní yẹn nígbà tí yẹn kó gbogbo process yẹn lẹ pé báyìí kásá báyìí káwòdì Ló ṣẹlẹ̀ pé bọ̀bọ̀ ta tiẹ̀ tá à ń drag yìí gan kò mọ kọ́kọ́ ń pa ẹ̀.
ló ṣẹlẹ̀.
Nígbà téèyàn ti ná almost one hundred and something thousand dollar lé ẹ lórí, tó dẹ̀ mú ó wá ní ẹ ṣe owó tó ń pa lórí YouTube àti views, tíyẹn dẹ̀ mú owó views jáde, Alájì, tíyẹn ní wọ́n san 3,000 kìíní kan dollar, ó ní ẹ bá wọn ṣe síra wọn, òun ti ná over one hundred and something dollar, tóun dẹ̀ ní slip, tóun ní gbogbo ẹ̀, tó dẹ̀ fi wọn. So wọ́n dẹ̀ print views yẹn jáde, wọ́n dẹ̀ sọ, wọ́n dẹ̀ print iye tí wọ́n kọ síbẹ̀, 3,000 something, wọ́n gbé síta. Ó ní kọ́ bá òun ṣẹ̀wò, ta ló ń lose, ta ló ń win.
Ibi tí Alhaji tẹ̀sí parí ọ̀rọ̀, Naira Marley tó lè jáde sọ wípé owó Mohbad
Owó Mohbad sì wà lọ́wọ́ òun. So gbogbo àwọn kínní, ẹ má jẹ́ àwọn tí ọ̀rọ̀ kàn gangan ló ní láti jáde sọ̀rọ̀.
Kò tún wá lówó yẹn wà lọ́wọ́ lásán, ó tún jẹ́ owó tó pọ̀.
Tó pọ̀. So ọ̀rọ̀ Èmi ò rò bí wọ́n bribe ẹ̀, wọ́n bẹ́ẹ̀ ni.
Wọ́n ní láti jáde sọ̀rọ̀.
Náà mo sọ, náà mo sọ.
Tension yẹn ti high.
Tension yẹn ti high.
Wọ́n lọ máa attack gbogbo àwọn tá à ń sọ, Alhaji, àwọn yẹn lọ máa attack wọn.
So ẹ̀yin aráalé, àti ṣe ojú òpó lè báyìí, a fẹ́ kí ẹ bá wa dá sí i.
Àwọn máa dúró pé àwọn tó wà lórí
Bẹ́ẹ̀ bá ṣe bá wa dá sọ̀rọ̀, òun náà ni kí ẹja celebrate màmá tó bí matron wa.
àwọn kan wọ́n pa Mohbad.
Ọ̀rọ̀ yìí sì jìn o.
Ó jìn o.
Ó sì Ó sì deep gan.
Ó deep, ó deep gan.
Ọ̀nà yìí sì
But a mọ̀ pé gbà táwọn aráalé tí wọ́n bá dá sí i, á jẹ́ pé wọ́n máa mọ kí a sáré wo. Hello.
Hello, mo kí gbogbo ilé o.
Àkí gbogbo lé o, Akíwìyé Èkìtì.
Mọ́rẹ̀mí kí yín o.
Ọkọ yín kí yín.
Ìyá kẹ́kí tèmi kí yín o.
Ẹ wí ti yín o.
Mo tún fẹ́ wí náà, ẹ kú ètò.
Àwa nìyẹn.
Bàbá wa, mo kí mọ̀mọ́ ọlọ́jọ́ bí tèmi, mọ̀mọ́ Dorothy. Mo kí wọn o, ẹ̀mí wọn á ṣe púpọ̀ ẹ̀ lókè èpè.
Àmín.
Àmín. Àmín.
Wọ́n fọwọ́ pawú, wọ́n fèrèkì jóbi o.
Àmín o.
Lágbára Ọlọ́run, eléyìí tó kù tán fẹ́ lò nílé ayé, wọn nílò lórí wíṣíà, wọn dẹ̀ nílò, wọn nílò lórí ìdùbúlẹ̀ àìsàn lágbára Ọlọ́run.
Àmín o. Àmín. Àmín.
Àjíǹde ara máa jẹ́ wọn o.
Àmín o.
Ìgbádùn ọdún kan lágbára Ọlọ́run.
Àmín o.
Èkìkì mi tún wá lọ sọ́dọ̀ ìyá olóríire, Big Lolly Mama.
Mama.
Big Lolly Mama.
Mama.
Ṣé mama ni àbí mọ́mọ́?
Mama, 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 mama.
Mama.
Ṣé ma ẹ.
Ìyá ni, ìyá ni, ìyá ni ní èdè Èkìtì.
Mama, ṣé ẹ lè fẹ́ ṣé ẹ lè fẹ́ Èkìtì kí wọn?
Ìyá, mo yóò mọ Èkìtì kíyàn.
Ẹ ti yó.
Mo yóò mọ Èkìtì kíyàn.
Ah, mama iye Èkìtì làwọn ti yó. Wọ́n náà ti yó gbà táwọn tó di Èkìtì tán.
Mo ti yó ni, kó wá jẹ lé, kó wá jẹ lé. Hey, Big Lolly Mama, mo kí yín o, ìyá olóríire ní, mo kí yín. Gbólóhùn méjì péré ni mo máa sọ sínú ayé yín. Mo wá lọ sínú ìwé Luke 6:38.
Ah.
Ọlọ́run ní ẹ fi fún ni, a ó sì fi fún ni.
Ọ̀nà yẹn jìn. Bẹ́ẹ̀ni.
Ó ní ẹ ti fún ni báyìí, Ọlọ́run wá á wá sọ fún yín nílọ́po nílọ́po lọ́nà ìlọ́po. Ó ní ẹ̀kúnrẹ́rẹ́ àti àmì pọ̀ lòun á fi san fún yín nílọ́po lọ́nà ìlọ́po. Ọlọ́run tún wá, mo tún wá mú yín lọ sínú ìwé Òwe. Ọlọ́run ní àwọn kan wà, ó ní wọ́n ń fọ́nká, ó ní wọ́n máa ní sí ni. Ó láwọn kan wà, ó ní wọ́n háwọ́ jù bó ṣe yẹ, ó ní kìkì sáì ní ni. Bẹ̀tì mo wá lo gbólóhùn bẹ̀ fún yín pé àwọn kan wà kan fọ́nká pé wọ́n máa máa ní sí ni lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe ń fún yàn, ẹ̀ máa máa ní sí ni lágbára Ọlọ́run.
Àmín o, àmín, àmín.
Káwọ́ ná.
Àmín.
Ẹ ní tàràkà nílé ayé yín.
Àmín.
Kò sí bẹ́ẹ̀ ṣe pẹ́ tó nílé ayé, ẹ̀ ní mọ bójì ọmọ, ẹ̀ ní fọwọ́ yín gbọ́mọ sí.
Àmín.
Lágbára Ọlọ́run, èrè lobìnrin máa ń jẹ láàbọ̀ ọjà, èrè lẹ máa jẹ ní ìlú bíi tẹ́ wà, ẹ̀ kèrè oko wálé.
Àmín.
Ẹ̀ ní tàjò gbèsàjò. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń dá inú àwọn èèyàn, tẹ́ ṣe ń dánú wọn dùn, ìbànújẹ́ ò ní kángun sí yín o.
Àmín.
Lágbára Ọlọ́run, oore má ní gbàgbé. Bẹ́ẹ̀ ṣe ṣe oore má ní gbàgbé fún Àyébọ̀bọ̀ àti Gídé Basjé àti Tìjẹ́ of Ghana. Bẹ́ẹ̀ ṣe ṣoore má ní gbàgbé fún wọn lẹ́ni lágbára Ọlọ́run, Ọlọ́run náà máa ṣoore má ní gbàgbé nínú ayé yín.
Àmín o.
Àmín o.
Ẹ ní mọjọ́ ẹ̀ ní sí ìbànújẹ́, ẹ̀ ní mọjọ́ ẹ̀ ní sí ìkorò lágbára Ọlọ́run.
Àmín. Àmín. Àmín.
Ẹ ti ń ṣe, ẹ ti ń ṣe, ẹ ti ń ṣe, àìmọ̀ ṣe kò ní kọ̀dí sí yín lágbára Ọlọ́run. Ibi tẹ́ ẹ ti ń mu àbùdí ní tomi òkun, àbùdí ní tomi ọ̀sà lágbára Ọlọ́run. Ọlọ́run àbùdí ní Ọlọ́run máa máa ṣe fún yín lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ní mọ bójì ọmọ lẹ́ẹ̀kan sí, ẹ ní mọ sàárè ọmọ o.
Àmín o.
Ẹ ṣé, ẹ ṣé gbogbo ìgbà wa o. Ẹ ṣé, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣùgbà wa, bẹ́ẹ̀ ṣe ń ṣùgbà gbogbo àwọn obìnrin tá wà lórí platform lágbára Ọlọ́run, àìmọ́ṣe kò ní kọ̀dí sí yín.
Bẹ́ẹ̀ni. Àmín o.
Ẹni tẹ́ máa ṣe lóore tó máa fi ibi san fún yín lágbára Ọlọ́run, ẹ̀ ní ṣoore fún ẹni bẹ́ẹ̀, ẹ̀ ní ṣoore fún ẹni bẹ́ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ṣé o, ẹ ṣé gbogbo gbà wá, ẹ ṣé gan-an ni.
Tó ìyá Èkìtì, àwa náà kí yín pé nítorí pé ẹ bá wa kí wọn, àtúnkẹ́ yìí náà.
Ẹ ṣé.
Akẹ́yìn náà.
Ẹ ṣé. Ẹ ṣé gan-an ni.
Ẹ ṣé Màmá Èkìtì.
Èmi nìyẹn o, èmi nìyẹn o. So lórí ọ̀rọ̀ tẹ̀ sọ, ó dẹ̀ kó rẹ̀wẹ̀sì báyàn ṣá pé VDM pé ó drop lórí ọ̀rọ̀ yìí.
Kó má kó rẹ̀wẹ̀sì bá wọn.
Kàlà tó wá fẹ́ òkun lé nìsín.
Wọ́n kàn ní kó fi wọ́n lẹ̀ ni, ó ti fún wọn lọ́rùn wá ní kó fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀. Wọ́n kàn bẹ́ẹ̀, wọ́n bẹ́ẹ̀ ni pé kó fi wọ́n lẹ̀.
Kò yẹ kó fi wọ́n tòótọ́ ló fẹ́ bá wa gbọ́rọ̀ Mohbad.
Normally á dùn àwọn èèyàn kan pé ó bàbá wa fọ tán, but ah, ní choice, ó ti fi wọ́n lẹ̀ nìyẹn.
Kò yẹ Tó bá jẹ́ pé lóòótọ́ ló fẹ́ bá wa wá justice fún Mohbad.
Ayé gbẹ̀ngbẹ̀, ó yẹ kó fi wọ́n lọ́rùn sílẹ̀, ó yẹ kó gbà kan lẹ̀ tán ni.
Kò yẹ kó fi Kò yẹ kó fi wọ́n lọ́rùn lẹ̀ àtọ̀. Ó tún ti kó rẹ̀wẹ̀sì báyẹn nísìnyí báyìí.
Pé ah ooo, àwọn yẹn ti retí the end kìíní yẹn, wọ́n ti retí the end.
Di end.
Kò tẹ́ ẹ sún yàn jàre tó bá àtẹ̀mọ́ Peter.
Àwa fẹ́ yà sí gan nísìnyí báyìí.
Àgbà fọlọ́nà ẹ̀mí.
Ẹ má bẹ́ẹ̀ tó
Ẹ ṣeun, ẹ ṣeun mọ́ mọ̀mí Èkìtì, ó dùn wọ́n. Àgẹ́ wà lára àwọn tó fẹ́ wo the end.
Bẹ́ẹ̀ni.
Tó a ti ṣe ojú òpó lẹ́wọ̀ gbogbo ẹ̀yin ará lé látàrí pé ẹ jẹ́ kájọ fi òye gbé, kájọ fòye digest ẹ̀. Ẹ má gbàgbé pé lẹ́gbẹ̀ẹ́ kan bí ẹ bá ṣe ń dá sí tò, ẹ bá wa celebrate great grandma náà, Madam Dorothy Wilkinson. Kẹ bá wa, ẹ bá wa kí wọn lẹ́gbẹ̀ẹ́ kan tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ rí i pé tí a bá ní ká wo kínní yẹn,
Bẹ́ẹ̀ni.
wàláì tàláì, Ọlọ́run ò yẹ̀yẹ́ yẹn tó bó ṣe yẹ̀yẹ́ ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó èrè.
Alhaji, kì í kí Èkìtì àtàwọn èèyàn bíi tiwọn náà ká má jẹ́ kó dàbí rẹ̀ sí ọkàn fún wọn.
Ó ti di nǹkan tó ń sá káàkiri báyìí. Ẹ kò ní mí ní ó tiẹ̀ ti tú tá a fẹ́ tú náà.
Òun náà
Ó kàn jẹ́ pé àgbọ̀ ọmọ ẹ mọ̀ pé ó lè jẹ́ pé nǹkan míì tún.
Ọ̀rọ̀ sí Alhaji, àwọn ọ̀rọ̀ sì máa jáde, ṣùgbọ́n kò tún ní dáadáa wa lọ gbọ́ pé
Wọ́n ní torí Ìyábọ̀ rẹ̀ fi ní dákúnjọ torí Ọlọ́run.
Wọ́n ti lọ attack ẹni báyìí.
Má tú tán, má tú tán.
Wọ́n ti lọ Bẹ́ẹ̀ni, torí pé èyí tó bọ̀rọ̀ dé gan, Alhaji, bí tó sì bọ̀rọ̀ dé gan, àwọn ni àwọn tí wọ́n ti tọ́ dárúkọ for now, wọn à save o.
Má tú tán.
Tó bá ń rìn báyìí, ká máa ṣọ́ra wọn ni, ká máa wẹ̀yìn ni o, nítorí pé tension yẹn ti high gan wípé ah, pẹ̀lú gbogbo tó ti ẹ̀ ti gbé jáde lórí WhatsApp chat yẹn gan, ó ń dẹ́rù bá àwọn èèyàn. So gbogbo báwọn kan ṣe ń dúró tó ń pariwo "Justice for Mohbad", ẹ̀yin kan wà ní orí page tó yẹ pé ọ̀tọ̀ ní nǹkan tẹ́ ẹ̀ ń ṣe. So
Tẹ bá dẹ̀ jáde síta, ọ̀tọ̀ nǹkan tẹ máa wá sọ.
Wọ́n fi bully, wọ́n fi ń distract wa, wọ́n fi autopsy, wọ́n fi ń distract wa, wọ́n fi DNA, wọ́n fi ń distract wa, which is true. Kò àti ẹ̀ tó tiẹ̀ yà lọ síbi pé ta ló pa Mohbad wọn pé wò bí bọ èmi kàn rí pé VDM ó fẹ́ kọ́kọ́ fẹ́ kílẹ̀ orúkọ Naira Marley kúrò àti Naira Marley àti Sam Larry.
Ètò ìṣe Àti Sam Larry tó tẹra mọ́, tó fi ń ló ṣe ń wá àṣírí tó dé.
Ló ṣe wá àṣírí tó
Bó ṣe wá yẹn kàn báyìí, á rò bọ́ lọ mú ibi.
Ló ṣe jáde láti wá èyí tó ṣẹlẹ̀.
Tó ẹ̀yin ará lé, gẹ́gẹ́ bí a ṣe sọ, ojú òpó wa ti sílẹ̀ báyìí látàrí pé ẹni tó bá ní nǹkan tí ó fẹ́ sọ, a ti ṣí ojú òpó lẹ̀ báyìí, kó kálukú lè sọ èrò ọkàn títí ẹ̀.
Ojú òpó wa ti
Ó ti tọ́ bẹ́yẹn.
Ṣùgbọ́n tí Naira Marley tó ní Ọlọ́run wà lẹ́yìn o, kò sẹ́ni tó ṣù wà lẹ́yìn ẹ̀ tẹ́lẹ̀ o.
ẹ tí ò bá ti Ètò ṣe Ọlọ́run ló yọ o.
Ọlọ́run ló yọ.
Ah, ok, àsìkò tí sáà wa wọlé sí, ìṣẹ́jú 10 la máa fún sáà.
Senior advocate.
Mọ́mí, ẹ bá wa time aago yẹn kó jẹ́ 10 minutes mà.
of QH Radio.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ok sir.
Torí àwọn tó tẹ̀lé yín.
Ẹ ṣe, mi tẹ̀ ní ọ̀rọ̀ púpọ̀ tí n fẹ́ sọ, mo kàn fẹ́ fi kún ọ̀rọ̀ tí Màmá Èkìtì ti sọ láti dúpẹ́ fún ẹni tó ṣe nǹkan ni. Màmá great, Màmá Dorothy, yínyín ni kẹ́ni ṣe mí, mo dẹ̀ test yín náà, mo ní wọ́n lè mi fẹ́ kọ fún wọn. Orin tí fún
Orin lẹ fẹ́ kọ DJ Babs, ọyẹ gbẹ́lú jáde.
Bẹ́ẹ̀ni, orin lọ́fẹ́ kọ.
Ẹgbẹ́lú jáde.
A ti gbé.
Ìwé la máa ń mú tẹ́lẹ̀, àmọ́ ilé tí mọ̀mọ́ bá yọ ẹ mọ̀mọ́ kọ́ tí àwọn àyà náà lò.
Ìlú ló dùn yẹn.
À ń gbọ́ yín mọ́mì, àfààyè onílẹ̀ àti wàánù ìjọ kìnínní nìyẹn.
Màmá o, màmá o, màmá o,
Olúwa dá màmá sí fún wa. Màmá o, màmá o, màmá o. Olúwa dá màmá sí fún wa.
Ẹ jẹ́ gbọ́ àti kọrin.
Màmá o, màmá o, Olúwa dá màmá sí fún wa.
Oyin ti lóòkè.
Màmá o, màmá o, màmá o, K'Olúwa dá màmá sí fún wa. Ìyá ní wúrà iyebíye, iyebíye tí a kò lè fowó rà, fowó rà. Ìyá ní wúrà iyebíye, iyebíye tí a kò lè fowó rà. Ó lóyún wá fóṣù mẹ́sàn-án, oṣù mẹ́sàn-án. Ó pọ́n wá fọ́dún mẹ́ta, ọdún mẹ́ta. Ìyá ní wúrà iyebíye, iyebíye tí a kò lè fowó rà. Fẹ̀yìntì Màmá ní àfẹ̀yìntì.
Mọ́mì mi ní orin yìí o.
Màmá kò Fẹ̀yìntì, màmá ní àfẹ̀yìntì, àwa kò bẹ̀rù.
Wọ́n mi ní orin yìí o.
Fẹ̀yìntì, màmá ní àfẹ̀yìntì, màmá Dorothy ní àfẹ̀yìntì, ẹ̀rù kò bá wá. Mo gbàdúrà lórúkọ Jésù, tí n bá ní kí n máa sọ lọ, mi ì ní dákẹ́. Inú mi dùn púpọ̀, ayọ̀ mi kún, nítorí pé ẹni tí ó bá ń ṣe dáadáa, ẹ jẹ́ ká kì í. A dẹ̀ ti rí pa pé ibi tí màmá Jolly Màmá ti jáde, ìdílé aláyọ̀ ni, ìdílé aláàánú ni, màmá tó mọyì ọmọ ni. So tá bá ní ká máa sọ látẹ̀nídọ̀lá, àní dákẹ́. Bí Ayébọ̀bọ̀ àti Jídé Babs, bí gbogbo ẹbí aláyọ̀ ṣe máa ń dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá, gbogbo ọ̀rọ̀ tán ti wá sọ, àti ti Jídé Babs àti ti yín àti ti màmá Èkìtì, èmi náà wá darapọ̀ mọ́ wọn láàárọ̀ yìí pé gbogbo àrídùnnú wọn kò ní dìbàjẹ́ mọ́ lọ́wọ́ lọ́wọ́. Gbogbo ohun tó ń rí tínú wọn ń dùn, tó ń pa wọ́n lẹ́rìn, kò ní pa wọ́n lẹ́kún lágbára Ọlọ́run.
Àmín.
Gbogbo àwọn ọmọ wọn, wọ́n ti mọ ìbẹ̀rẹ̀ ayé wọn, wọn ò ní mọ̀ parí ayé wọn, wọn ò ní fọwọ́ wọn gbọ́mọ sí lágbára Ọlọ́run. Bó ti wù kán pẹ́ láyé tó, lágbára Ọlọ́run, ọmọ àti ọmọ ọmọ àti ọmọ ọmọ ló máa gbẹ̀yìn wọn sí rere lágbára Ọlọ́run. Wọn ò ní fàìsàn ló gba ibikíbi tán bá wà, wọn ò ní jẹ̀kuru, wọn ò ní mọ̀kuru, ẹlẹ́dàá wọn ò ní gbàbọ̀dè lágbára Ọlọ́run. Àwọn ọmọ wọn níbi tán wà, ọkùnrin, obìnrin, lórúkọ Jésù, ọmọdé ni àgbà ni, wọn ò ní ṣe kò bí àṣetà àbọ̀ lágbára Ọlọ́run. A máa máa rí wọn dunnú ni, àní rí wọn kò ṣe. Gbogbo àwọn orí tán wá ń ṣàánú fún tán ọmọ ẹyẹ tó ṣu wọn ní gúúsù, nílà oòrùn, ní àríwá, níwọ̀ oòrùn, làánú wà, àwọn awa wọn rí lágbára Ọlọ́run. Lọ́lí Màmá, a lè dúpẹ́ tán lọ́wọ́ yín o. Ọlọ́run ti mọ̀ yín kó tó mọ̀ yín lágbára Ọlọ́run. Gbogbo tẹ́yìn náà fẹ́ tẹ́lẹ̀ bẹ́ẹ̀dá láàyè ṣe, tẹ́lẹ̀ bẹ́ẹ̀dá láàyè sọ, Ọlọ́run á ṣe fún yín ní kẹ́lẹ́kẹ́lẹ́ ọkàn yín, á ṣe fún yín. Àdúrà tẹ́ ń gbà ní kẹ́lẹ́kẹ́lẹ́ ní kọ̀rọ̀, á dá yín lóhùn ní gbangba lágbára Ọlọ́run. Mama Dorothy, we are so happy to have you. You are a mother indeed. We don't know you, but you know us. Àdẹ̀ǹgbà à ń gbàdúrà fún yín pé ọjọ́ yín á túbọ̀ dálẹ̀ lágbára Ọlọ́run. So Alhaji, àdúrà òun ni mo fẹ́ ṣe. Inú mi dùn, mo ní kí n máa kọrin lọ ni, bó gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, mi fẹ́ gbà yín lákòókò. Ní apá kejì, lágbára Ọlọ́run, tẹ́ bá gbé wá, ẹ ti sọ̀rọ̀ nípa ti àwọn tó sọ̀rọ̀, àwọn ti Naira Marley. Nǹkan tẹ̀mí kàn mọ́ ni pé gbogbo ohun tó pamọ́ sójú ẹ̀dá kedere níwájú Ọlọ́run. Èmi dẹ̀ nígbàgbọ́ pé ẹ má jẹ́ kí ìrẹ̀wẹ̀sì ọkàn bá wa. Bí Màmá Èkìtì ṣe sọ, kò sẹ́ni tí ò ní dùn, but èmi mọ̀ pé kó kù òun nìdán ní ìbọn ń ró, ó sì kù lọ́kùn ẹ o, ó kàn tí wọ́n síwájú ni o. Tẹ bá gbọ́ nǹkan tó sọ, wọn ò sì léyìí tóun máa sọ, wọn ò lè. Ó ti sọ pé owó òjò òun lójú ṣẹrẹ tó bá dẹ̀ ti nítẹ́lọ́rùn, òun gbogbo ló ní. Ẹni tí wọ́n bá ti lè fi owó súwè, kò sí nǹkan tán lè fi súwè ẹ. Kò wá ní bọ́ sọ́wọ́ ayé, VDM ní bọ́ sọ́wọ́ ayé. Gbogbo ohun tó máa bí wó, Ọlọ́run ò ní jẹ́ kó rìnà pàdé ẹ̀. Wọn ò ní bí àwa náà wò lágbára Ọlọ́run. Gbogbo justice tá à ń jà fún yìí á tó wa lọ́wọ́ lágbára Èdùmàrè. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní àìtí rí nǹkan kan. Is going places. Even kó tiẹ̀ wá sọ pé òun ò ṣe mọ́, Aláàjì, bí Ayébọ̀bọ̀ àbí Jídé bá ṣe sọ pé tí fúngbà fífọ́ bá sọ pé òun ò fíngbá mọ́, èyí tó ti fín ò lè parun. A ti rí evidence nínú ìwọ̀nba tó kó sílẹ̀ yìí. Ó wá kù sí àwọn aráàlú láti jà fún justice láti ń bá bọ̀ yìí pé òótọ́ ti farahàn, àwa ló kù sí lọ́wọ́. Tó bá sọ pé òun ò sọ mọ́, èyí tó ti sọ yìí, àti mọbi tọ́rọ̀ ti wá, àti mọbi tó ń lọ. But èmi mọ̀ pé kò ní dákẹ́, ó kàn fìyẹn ti wá síwájú ni. Kò ń ṣọmọdé, wọn lè ṣọ̀tẹ̀ pamọ́, wọ́n lè bẹ̀ bọ̀. Lóòótọ́ òun ló jáde ńgbà tó jáde, ó ní spirit Mohbad ò jẹ́ kóun gbádùn. So tó bá kù nínú ẹ̀ tó fẹ́ sọ, tí ò bá sọ, spirit Mohbad kò ní jẹ́ kọ́kàn ẹ̀ wà at rest. So ẹ jẹ́ ká lọ fọkàn balẹ̀, Ọlọ́run á ṣèyanu, àríjọ justice gbà, àdẹ́jọ́ káyé ìjọ ayọ̀ ṣẹ́gun lágbára Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí mo káwọn màmá wa, màmá Dorothy, ọjọ́ yín á dalẹ̀ o. Kí lọ́lí màmá náà, ẹ dàgbà, ẹ̀ní dàgbà yẹ̀yẹ́ o, ẹ̀nú àjẹ wọn mọ́ àwọn ọmọ ọmọ wọn àsanjọ́ fẹ̀yìn náà. Gbogbo wa ta lọ́mọ, gbogbo ta lára ta gbòǹgbòdé, ànígbà lẹ́tọ̀ọ̀fọ̀ lórí ẹnikẹ́ni, àníkọ́ sẹ́nikẹ́ni o. Ire tiwa náà á tó wa lọ́wọ́. Ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ayébọ̀bọ̀ Jídé bá ti gbé, mo kí gbogbo ẹbí
Ẹ ṣé mà, màmá mi wá ṣe mà.
Ẹ máa bẹ́tò lọ́ta.
Tó inú wa dùn fún àwọn tí wọ́n bá wa celebrate Màmá.
màmá.
Ṣe mọ̀ pé iyì nǹkan náà ni pé ẹni tó bá ń ṣe dáadáa, dáadáa náà ni yóò máa rí gbà.
Bẹ́ẹ̀ni. Ló máa rí gbà o.
Ẹ bá sọ fún yín pé ọ̀rọ̀ kan náà ni ayé bọ̀bọ̀ sọ lẹ́ẹ̀kan yẹn pé ẹni téèyàn ò rí tó dẹ̀ ṣe òrè fún yàn.
Bẹ́ẹ̀ni.
Ṣe mọ̀?
Bẹ́ẹ̀ni.
Wẹ́ àwọn rẹ̀yìn, ẹ̀yìn ò rí wọn.
Bẹ́ẹ̀ni, wọ́n rí wa lórí YouTube.
Ah, tó kó tó di pé bóyá máa kúrò, a sì ṣí ojú òpó sílẹ̀ fẹ́yìn ara lé tó bá jẹ́ pé bóyá ẹ̀yin náà ní nǹkan kan tí ẹ fẹ́ sọ kó tó di pé bóyá a máa kúrò lórí ètò. A fẹ́ kí oníkálukú kí ẹ sọ èrò ọkàn inú yín jáde ká lè mọ̀ pé ìta ń sọ, ojú tẹ̀yin fi rí ó tún ṣeé ṣe kó tó yàtọ̀ díẹ̀ sí bí àwa tún ṣe sọ. Tó bá dẹ̀ jẹ́ pé gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ náà ni, àti mọ̀ pé gbogbo ẹ̀ náà
Alábẹ́ ọmọ bíi.
Ó wà níbẹ̀ náà ni. Tó bí ó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin ara lé, wọ́n ní tí o bá ń gbọ́ gbégbégbé, ẹlòmíì wà tó jẹ́ pé gbà tó máa ń pè wá sí ìgbà tí line busy ni, wọ́n á máa wá rò pé à Alájí ṣe block number, bó la ṣe block number yìí?
Láìláì.
Kí la fẹ́ block number yìí?
Àmì rí náà kànga.
So lọ́wọ́lọ́wọ́ báyìí, ojú òpó wà ṣíṣe o fún ẹni tó bá ní nǹkan tó fẹ́ sọ. A dẹ̀ ní ìṣẹ́jú díẹ̀ náà láti kúrò lórí ètò, torí pé lábala kejì ètò wa, àwa àti Shata Jesus lájọ máa bẹ̀rẹ̀. So ni mo fi sọ pé lọ́wọ́ parí eléyìí kò ní dàbí ìgbà tí Ẹ tiẹ̀ mọ́ dàbí ká máa lọ ni.
Ó dàbí amáì lọ.
Hello.
Hello, sir.
Ah, màmá gangan ló wọlé o.
Hello.
Màmá ọlọ́jọ́ òbí ló wọlé o. Ẹ pé tá a bá sọ̀rọ̀ màmá ọlọ́jọ́ òbí, ìgbà tí ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ ní màmá lọ́lí màmá, lọ́lí màmá náà ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Àwa kọ́kọ́ fẹ́ dúpẹ́.
Àkọ́kọ́ fẹ́ dúpẹ́ o.
Ẹ dákun, kẹ́ ẹ tó sọ̀rọ̀ mà, àwọn ìbejì ọ̀ràn yín, wọ́n náà kò fẹ́ dúpẹ́.
Ìyá dúpẹ́.
Okay, sir.
Ẹ mọ́gà ẹ mọ́mì wa, a dúpẹ́ lọ́wọ́ yín.
Adúpẹ́ o.
Lágbára Elédùmarè yín tẹ́ ẹ rí nínú wa tínú yín fi ń dùn sí wa ní gbogbo ìgbà kò ní dìbànújẹ́ o.
Àmín o.
A wà ní bàjẹ́ lójú yín o.
Ìbejì ọ̀ràn tẹ́ ẹ jẹ́ náà ni kò sí nǹkan míì.
Lágbára Elédùmarè ẹ Aláàjì máa ń pè wá ní ìbejì ọ̀ràn.
Wọ́n rí Ìbejì yín tẹ́ ẹ jẹ́ ní ìlú
Àmọ́ ibi tí ibi ire ní ìbejì tiwa máa tì yín dé.
Àmín o.
Lágbára Elédùmarè, ẹ ti ṣe lè fún wa, èyí tó tún máa jù báyìí lọ ẹ máa ṣe fún wa o. Àmọ́ gbogbo ń tẹ nílàníyàn tó jẹ́ pé ó ń dùn yín lọ́kàn yín, lágbára Elédùmarè, Ọlọ́run máa bá yín lọ́wọ́, ó máa bá yín fọwọ́ ayọ̀ sí. Àwọn ọmọ tí yín náà, wọ́n á máa pàdé aláàánú ní gbogbo sẹ́rí inú mi dùn lénìí tí bá tẹnu bàdúrà lálẹ́ yìí, mò ń lọ sọjí.
Àmín o, àmín o. Kí wàá ló wá ń ṣe?
Mò ń lọ sọjí, mo dẹ̀ tún lọ sóòrù papọ̀ lálẹ́ yìí torí ọ̀rọ̀ yín ni. Ọlọ́run máa gbàdúrà tiwọn náà ní gbogbo ọ̀nà kan náà.
Àmín. Àmín.
Ẹ wá ní ṣe lè kẹ́ kábàámọ̀.
Àmín.
Ẹ ti wọ ìdílé yìí, lágbára Elédùmarè, òkè òkè lẹ máa máa lọ.
Àmín o.
Ìyá tẹ́ ẹ jẹ́ fún wa náà lẹ máa máa jẹ́ fún wa lọ.
Àti great grandmother Mrs. Dorothy
Bẹ́ẹ̀ ni, ṣẹ́rí màmá tí wọ́n ní igba ọdún ọdún kan ni ṣẹ́rí tí wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé jíjẹ ni.
Bẹ́ẹ̀ ni.
Àmín o Jésù.
Lágbára Ọlọ́run, wọn ò wá ní ṣọ́kú mọ́ wa lójú. Inú wọn á dùn kalẹ̀ ní lágbára Elédùmarè.
Àmín, àmín. Àmín.
Bàbá àáfà.
Alhaji.
Àáfà
Ẹ díje bá mi ti ṣàdúrà.
Ẹ fi ti yín kùn.
Ọ̀rọ̀ tẹ́mi ó sọ, àdúrà kan tí màá tún ṣe lẹ́ẹ̀mẹ́ta náà ni màmá wa, Madam Dorothy Wilkinson, wọ́n ń ṣọjọ́ ìbí lónìí, wọ́n ní mọ̀ sáré ọmọ o.
Àmín.
Àmín.
Àmín Jésù.
Lágbára Ọlọ́run, wọn ní mọ̀ sáré ọmọ o.
Àmín.
Àmín.
Lágbára Ọlọ́run, wọn ní bọ́ bàtà ìbànújẹ́ sẹ́nu ọ̀nà ilé wọn o.
Àmín.
Àwa dúpẹ́ lọ́wọ́ matron wa náà wípé lágbára Ọlọ́run ọba òkè, gbogbo ibi tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀, Ọlọ́run ọba tó ń fi ayọ̀ sí ìbànújẹ́ yẹn, Ọlọ́run á bá fi ayọ̀ sí ibi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ni. Àmín.
Àwọn Ọlọ́run àmọ́rírì yín lọ́jọ́ tòní o. Àwa náà mọ àwọn àmọ́rántí ọjọ́ òní lọ́jọ́ dáadáa, rántí lọ́jọ́ ìbànújẹ́. Ẹ ṣeun mà.
Ẹ ṣé gan wa o.
Tó ẹ ṣe gan o, matron wa, ẹ ṣe gbogbo gbà o, because àtàwọn sàbẹ àtàwọn tí èsì sàbẹ, gbogbo èèyàn lẹ́ fọ́ touch life wọn lórúkọ charity tẹ́lẹ̀ ń ṣe. Ẹ ṣàǹfọ́ tọ̀gbèsè ayé gbogbo àwọn èèyàn, àní fi ń ṣàwàtì.
Àlùbátà ti bí mi sẹ́yìn nínú kan báyìí.
Àmín Jésù.
Ẹ dẹ̀ pẹ́ fún wa lágbára Ọlọ́run, àwa náà pẹ́ fún yín tó àti fún yín láyìíkẹ́ sọ̀rọ̀ báyìí.
Kí kò sí nǹkan púpọ̀ tí mo fẹ́ sọ, nǹkan mo kí everybody, all wonderful family members. Mo dúpẹ́, mo dúpẹ́.
Adúpẹ́.
Alhaji, thank you for putting me sí ipò tẹ́ fún mi.
Ah,
Náà á jẹ́ ká pẹ́ fúnra wa.
Àmín o, àmín.
Náà fún wa ká lè ṣe jù báyìí lọ in Jesus' name. Àwọn bèjì tí mo ní.
Láàbẹ̀jì o hàn láàbẹ̀jì yá.
Àti ó dàbí pé Máa kọjá bèjì mẹ́ta.
Ìdòwú. Wọ́n tún ní Ìdòwú.
Torí tìjẹ́ Tìjẹ́ of Ghana ní.
Ìdòwú wọn ní. Ó ní Ìdòwú, Ìdòwú. Àwọn méjì eléyìí ìgbẹ́ lókè mi ìgbọ́dọ̀ yìí mi fẹ́ jírí ẹ láàárọ̀.
So mo dúpẹ́. I just thank everybody.
Adúpẹ́ ṣe ma.
Mo dúpẹ́ fún celebration tẹ̀ ń ṣe pẹ̀lú màmá mi.
Yes, ma,
I all the prayers.
Yes,
Yé Èkìtì, mo máa dúpẹ́ gan. Mo tiẹ̀ ti kọ Luke 38 sílẹ̀ pé mo máa kà á. Mọ́mí, family member wa, our one and only son.
San, bẹ́ẹ̀ ni, san wa o.
Ẹ jẹ́ kó rí mi wú pẹ̀lú orí ẹ̀kọ́. Ah, no, it's just too much. Ẹ ṣé gan, all family members, mo dúpẹ́, mo dúpẹ́. I just called to say thank you. I appreciate everybody.
Yes,
So bóyá tẹ bá tún gbé tòmí wá.
Yes,
ma. Ẹ ṣé ma.
Right now, à ń ṣe celebration lọ́wọ́.
We appreciate you, ma. Thank you so much.
Yes, ma.
Mi lè sọ̀rọ̀ Okay.
Yes, ma. Ẹ ṣé ma. Ẹ ṣé ma.
Ẹ ṣé tó.
Àwọn náà ṣe
Ah, celebration tiwa gan fẹ́ ju Ah, tọ̀dọ̀ wa gan fẹ́ ju
Tiẹ̀ tiẹ̀ lọ. Tiẹ̀ tiẹ̀ lọ.
Ó bẹ̀ ju tiwọn lọ.
Ọ̀dọ̀ tíya.
Tọ̀dọ̀ wa gan fẹ́ ju tiẹ̀ lọ.
Tiẹ̀ lọ, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Adúpẹ́ lọ́wọ́ náà lẹ́ẹ̀kan sí i, adúpẹ́ lọ́wọ́ wọn.
Tó
Adúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ̀yin aráalé, òun náà lẹ ti gbọ́ yẹn o. Ẹ rí i pé celebration ti great grandma Lọ́lí Mama gan ó gan sì fly débi pé
Ó fẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìyá Èkìtì tó fi Luke 6 verse 38 ránṣẹ́, ẹ̀yin náà yà lọ kàtẹ́ bá délé lálẹ́ o.
Mo tiẹ̀ ti wá sórí.
Luke 6:5-38.
Tó ó dàbí pé bóyá for now bí èbó DJ Babjé tá a mọ̀ ń ya.
For now.
For now.
For now, bóyá káwa máa dágbére lórí ètò for now. Ìgbà tó bá di lábala kejì tí a bá tún gbé dé, a tún.
Ìṣẹ́jú mélòó ni a fún wa?
30 ìṣẹ́jú ni ẹ mú.
30 ìṣẹ́jú.
30 minutes.
Ọ̀yà.
A kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́ wa, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa dá sí, a kí gbogbo yín wípé ẹ ṣé gan o. Oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, àwa náà tá a jẹ́ àkú àìbínú. Láìpẹ́ láì jìnnà ẹ máa tún gbóhùn wa, àmọ́ ní báyìí a lọ ṣẹnu ní dédé síbi torí wọ́n ní celebration lọ, ṣe celebration lọ. Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. Ó dàbọ̀.
Látàkọ àbí akínyìn pé ẹ ṣé o, ẹ ń tájọ bẹ̀rẹ̀ tó débi tí a bá dé yìí, àtẹ̀tẹ̀ mi padà lórí YouTube. Ẹ ṣé o lẹ́ẹ̀kan sí. Àdẹ̀dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ kí ojú rẹ̀ pátápátá o. Ọlọ́run bá òkè kò nípa náà fi àárín wa o. Àdẹ̀dúpẹ́ lọ́wọ́ lọ́ọ̀lì màmá náà pé ojú òní tì wọ́n. Ibi làwọn àgbà lọ kó tó pátá tó ń padà wá. Lórúkọ tèmi bí nbọ̀ làgbàjú ṣùgbọ́n mọ́sá yìí bọ̀ wá sí lórúkọ àlejò wa, Ṣàtà Jesus.
Tájọ pàdé ní abala kejì lórí ètò.
Àjọ pàdé lábala kejì. Àkíwá ìpè eré o, eré
Eré kàbìtì. Tó bó ṣe jẹ́ nìyẹn, gbogbo ẹ̀yà lára wa, tó bá dábala kejì a máa pàdé. Ẹ ṣeun.
Hey, QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.